Tó ṣe ń sọ fún mi pé kí n look into your eyes, kí n tell you what do I see? Ṣé nǹkan kan gbọ́n ẹ lọ́jọ́ ni kí n tí máa look into your eyes ni? Ah, wọ́n tó bá nǹkan tó bá fẹ́ sọ ni kò sọ ọ́. I can't talk like that. I have to be calm. I need to be polite. I need to be kind. I don't want to send him away, and I don't want to get him upset. Betty, ó ní nǹkan tí mo ti fẹ́ sọ fún ẹ látọjọ́ yìí, but ẹ̀rù kàn ń bà mí ni. Betty, I love you. Toba, you love me. Just like that. Ah, so easy bẹ́ẹ̀ yẹn ni. Ah ah. Ìgbà wo láti mọ́ra tó ti sọ fún mi pé o love me? Ah, ṣé bí love ṣe máa ń come easy nìyẹn ni? Ah. Ah! Mo ti yá wèrè. Hello?
Ọ̀rẹ́ mi, kí ló ń ṣẹlẹ̀? What's up there?
Jùmọ̀kẹ́, báwo ni? Mo ti pe fóònù ẹ látàná náà, ó dẹ̀ gbé call mi.
Really? Mo dẹ̀ rí call ẹ o.
Ó rí call mi bí ti báwo. Anyways, guess what?
What? Kí ló ń ṣẹlẹ̀?
Tóba ló pè mí o. Ó ti ń pè mí látàárọ̀, ó ní kò ń fẹ́ rí mi for something very important. Ó dẹ̀ ní a gbọ́dọ̀ meet right away ni.
It's a lie! Àbí o ti fẹ́ toast ẹ nìyẹn?
Mi ò mọ̀. In fact, mi ò tẹ̀ mọ́ nǹkan tí mo fẹ́ ṣe gan-an. Àtàárọ̀ mo kàn ti ń practice bí mo ṣe máa dá lóhùn. But anyways, mi ò ní gbéra mi lẹ̀ o. Mi ní ṣe bí pé mo wà so eager láti meet ẹ o. Mo tún fún ní condition pé a máa láti meet somewhere private other than his house. Instantly dẹ̀ ló gbà.
Olúwa ṣeun o. Wo, ó jẹ́ pé ibi tí a fẹ́ kí o bìrù sí, omi ti lálẹ́ òun bẹ́ẹ̀ nìyẹn.
Àbí o. Well, anyways, jẹ́ kí n sáré lọ get dressed. Mo fẹ́ lọ wẹ̀ ńsìn, mo fẹ́ múra kí n tètè lọ because 10 a.m. ní appointment time wa.
Wo, tó bá ṣe ń kúrò ńbẹ̀ báyìí, èmi kọ́kọ́ pè torí mi ò lè wait láti gbọ́ gist. Hey, ó yá.
All right, bye. Tó bá yá, màá pẹ́ padà, máa fún ẹ ní gbogbo details kan tó ṣẹlẹ̀, ṣùgbọ́n.
All right, darling. Kò ní láì all right. Hey, I'm so happy for you. Ọmọ mi. Hey, ó yá, kò séwé, kò ségbò. Wọ́n ti po kẹ́míkà pọ̀. Wọ́n ti po omi gátà pọ̀.
Mr. Loverman, Shabba. Mr. Loverman, Shabba. Mr. Loverman, Shabba. Eh, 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 eh. Pow, pow. Hi, Daddy.
Oh, how are you today?
Fine, Daddy.
You look good.
Thank you, sir.
To where now?
Ah, mo fẹ́ sáré lọ rí ni, sir.
Male or female? Anyhow, ṣá máa pẹ́ ṣá, ṣùgbọ́n and take good care of yourself.
All right, Daddy. See ya. Bye.
Adétutù. Kí ló dé tó ń wo ọmọ ọkọ ẹ bẹ́ẹ̀?
Ẹ máa gbà mí o. Báwo ni mo ṣe wò ó?
Somehow.
Somehow. Èmi ò rí pé mo wo níwòkuwò. At least ìgbà tó dé bí báyìí kò ṣáà kí mi. Ṣé bẹ́yìn ló kí? Kò tiẹ̀ rí pé bẹ́ẹ̀ mo wà ń jókòó bẹ́ẹ̀ pé kóun sọ fún mi pé mi káàárọ̀. Ẹ̀yin lẹ́jọ́ ń pa lẹ́jọ́ ń kú, mi ò dá sọ́rọ̀ yín. Àbí ẹni tó rí mi jókòó tó sọ fún mi pé òun jáde, ṣó fẹ́ padà wá ń sìn kó wá expect pé ó máa gbà pé òun káàbọ̀ lẹ́nu mi? Kò possible. Excuse me.
But
Beauty is truth, my head. When she behold her own face in the mirror, àfínjú ọjà arìn gbẹ̀ǹdẹ̀kẹ̀. Ọ̀bùn ọjà apá ṣíyọ̀ṣíyọ̀. Ọmọ dára ó dẹjọ́. Oh,
Talking.
Sorry.
Yeah.
I'm sorry. Yeah. You're welcome.
Thank you.
Yeah. Do you need something?
Ah, mo ti jẹun lẹ́kì tó wá síbí báyìí, so mo wà okay.
Ó pé ní Ṣọlá. Ṣé I just want to make you happy, you see. You coming down here, I respect that so much, you know. You need something?
Oh, ah, no, not at all. Mo ti wà okay.
Okay, cool.
So, Toba, kí ni nǹkan tó fẹ́ sọ fún mi tí o ní ká meet mi báyìí ní dandan?
I should go straight to the point.
Go straight.
Èyí tí mo fẹ́ sọ.
Toba, Toba, are you okay? Toba, ṣé wà okay? Toba, look into my eyes.
Okay, n tó ṣẹlẹ̀ ni pé, you see, mo ṣe ń ṣe yìí, ọ̀rọ̀ ilé ayé mi kò yé mi mọ́. And I'm kind of kò yé mi.
Toba, sọ̀rọ̀ now. We're comfortable èmi ni. I'm your friend. Be comfortable. Go ahead.
Yeah. There is this girl. I would say she is the beauty of our time, the special angel. How will I put it? Ṣòro ọmọ yìí tí mi ò bá rí, mi ì lè sùn, mi ì lè jẹ, mi ì lè wo. I mean, she means everything to me. When I say everything, I know what I'm talking about. Everything in totality. And mi ì mọ bí mo ṣe fẹ́ sọ fún ọmọ yìí pé mo nífẹ̀ẹ́.
Toba, look into my eyes and just go for it. Just tell me. We're comfortable pẹ̀lú mi.
I am trying to be. Ṣọlá ẹni tí mò ń sọ, ìwọ nìkan ló lè gbà mí, ìwọ nìkan ló lè bá mi ṣe, ìwọ nìkan ni ṣùgbọ́n tí bá sọ̀rọ̀, ìwọ ló lè múnú mi dùn di ọjọ́ alẹ́. Tí ìwọ bá ti ṣe, tó o bá mi ṣe, ó ti tán. I'm okay for life.
Ah! Toba, be free. Just say it.
Ọ̀rẹ́ ẹ Jùmọ̀kẹ́ olówù mi tí mo fẹ́ fẹ́, mo wá fẹ́ kí wọ́ bá mi bẹ̀ Jùmọ̀kẹ́ yẹn pé mo fẹ́ fẹ́.
Yeah. Toba, kí ló wí?
Ọ̀rẹ́ ẹ Jùmọ̀kẹ́ òun ni mo fẹ́ fẹ́, kì í ṣèwọ. Òun ló lè bá mi sọ fún pé mo fẹ́ fẹ́ o, tínú mi máa dùn.
Jùmọ̀kẹ́.
Kì í ṣèwọ o, ọ̀rẹ́ ẹ ni mo fẹ́ fẹ́.
Shut up! Toba! Ìwọ wọ́ mi jáde kúrò nínú ilé. O fẹ́ sọ fún mi pé o nífẹ̀ẹ́ Jùmọ̀kẹ́. O wá fà mí wá síbí báyìí. I don't understand. I can't comprehend.
You know something, Angel? I'm trying to.
Shut up! Toba!
Eh?
Orí ẹ̀ ò pé. Toba, you're very stupid. You're a big fool.
Kí ló pè mí?
Bẹ́ẹ̀ ni, ọ̀dẹ̀ ni, capital fool. Kí irú ìyẹn sọ pé òun fẹ́ fẹ́ èmi, èmi Ọlájùmọ̀kẹ́, lẹ́ni tó yẹ pé bó ṣe wà yẹn máa bọ̀ máa rà pa. Èló ló ní? Èló ní salary ẹ̀? Èló ló ń gbà lówó oṣù gan tó fi lóun fẹ́ fẹ́ èmi? Ṣé bàbá yẹn ti mú gbó ni? Ọlọ́run má jẹ́. But ṣé ó serious láti jọ ẹ̀ ní ò tí ì máa rí bó ṣe dàgbà tó yẹn?
Ah! Èló ló ń gbà lówó oṣù? Jùmọ̀kẹ́, ọ̀rẹ́ ò yé mi o. Ìwọ rọ́kùnrin tó ń lé ẹ kiri pò ń fẹ́ fẹ́. Tó náà ń láìkẹ́ bí o ṣe wà. Ó wá ń bu kiri, òun sọ̀rọ̀ ní yamayama sí. Kí ló ṣe èmi tí mi ò lọ́kọ? Ṣe bọ́kùnrin lèmi ń gbàdúrà fún, tí mò ń bẹ Ọlọ́run pé kó fún mi lọ́kọ àlùbáríkà, èèyàn tó máa nífẹ̀ẹ́ tèmi. Ẹ́ dúró ná ọ̀rẹ́, ṣé kankan ń ṣe mí ni? Ṣé mò ń rùn ni? Ṣẹ́nu mi ń rùn? Ṣára mi ń rùn? Tá bá sọ̀rọ̀ iṣẹ́, mo níṣẹ́ gidi lọ́wọ́. Owó ńkọ́, mo ní owó. Kí ló wá dé nísìnyí tó jẹ́ pé gbogbo ọkùnrin kan wá ń sá, kò sẹ́ni kankan tó fẹ́ wá fẹ́ mi, kò sẹ́ni kankan tó tẹ̀ àtẹ̀rẹ́ ọkùnrin kó bá mi sọ̀rọ̀. Ah! Jùmọ̀kẹ́, bí ó ṣe dàgbà tó yẹn, tó bá jẹ́ pé ó serious ni, Ṣé kò tí ní róbìnrin fẹ́ tó máa fi wá kàn mí? Jùmọ̀kẹ́. Ah!
Betty, ọ̀rẹ́ mi, ṣòro, honestly, mi ò bú ẹ, mi ò bú ẹ. Sórí gbogbo ìbéèrè yìí, lèmi gan ti bira mi, ṣùgbọ́n mi ò rí ìdáhùn sí ìbéèrè yìí. Ṣé o fẹ́ gbọ́? Tọ́rọ̀ bá ti ń rí báyìí, ó lọ́wọ́ ayé náà ni o.
Àwọn ayé. Àwọn wo láyé?
Ó ga ọ, Nàìjíríà ìgan kò ṣé àwọn daddy ẹ̀ wọn ò lówó rárá ni.
Òun bí mi, kí ló wá débi gate?
Àìrọ̀ àwọn sórí àwa executive gate máa ń wà, but ìwọ ìyá ń jẹ, mo dẹ̀ mọ̀ pé ìyá ń jẹ, but kò dá, kò dá.
Láàárín mi àti ẹ̀ta lè á jẹ lóye. Láàárín mi àti ẹ̀ta lè á jẹ.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Owó fún láì.
Já.
Owó fún láì. Ìyá máa jẹ́ pé ọ̀tẹ̀ ọ̀tẹ̀ ọ̀tẹ̀.
Ẹ Gají.
Màmá ni ẹ.
Bàbá ti lé ìyá ìjẹ́ yẹn kúrò nínú ilé yìí. Má jẹ́ kó padà wá nínú ilé o. Tí a bá ti ti gate ẹ̀ tẹ́ jáde wọ́n síta, make sure she doesn't come back into this house.
Wọ́n lè Yẹ na wọ́n lè wọlé.
You hear me?
Ah.
Ní kí ló ń ṣe ilé nǹkan kiri lẹ́yìn mi? Kọ́tà máa rí sí ni ẹ̀kọ́ máa ṣe bí ọ̀dẹ̀. Ẹ jáde! Get out!
Tálà jẹ́nu ilé ìkankan náà.
Ta ló ń bá pariwo báyìí?
Má máa ṣọlé onílé. Nǹkan tó mọ̀ nìyẹn.
Àǹtí Bẹ́sì, kí ló ṣẹlẹ̀?
Kí ló sì? Kí lẹ mí báyìí, kí ló ṣẹlẹ̀? Kí ló dé ná? Why you after my life? Why you after my life? Àjẹ́ ni ẹ́, àjẹ́ ni ẹ́.
Are you out of your mind? Lẹ́nu ẹ̀, èmi àjẹ́. Ṣé o realize pé stepmother ni mo jẹ́ ṣá?
Stepmother my foot. Ìwọ, stepmother. Wọ́n jẹ́ kí n sọ nǹkan fún ẹ, àṣírí ẹ̀ ti tú sí mi lọ́wọ́. Mo dẹ̀ fẹ́ jẹ́ kó mọ̀ pé kò sí kankan tó lè ṣe fún mi. Wàá jáde kúrò lẹ́yìn ni. Àjẹ́, àjẹ́, leave our house. Àwọn ayé onírun létè. Mi mọ̀ kan tó ń bá ka. Hey, go, go, leave our house.
Ó mà ṣe o.
Ó mà ṣe o. Àní wàá kúrò
What is going on here? Kí ló ń ṣẹlẹ̀ kí mò ń gbọ́ àjẹlẹ̀ nìkan àìkú ń ṣàjẹ́? Kí ló ń ṣẹlẹ̀, kí ló fà yẹn?
Daddy, ìyàwó yìí kan ni. Àjẹ́ ni, òun ló wà nídìí ọ̀rọ̀ mi. Ó dẹ̀ máa jáde kúrò lẹ́yìn ni. Àṣírí ẹ̀ ti tú, àjẹ́ níyàwó yìí. Àjẹ́. Daddy, Daddy, ẹ gbá ojú mi.
Oh yes, tó bá tán repeat ẹ, etí ẹ ní máa gbà.
Ọjọ́ lè ní ìbọn má ti gba etí ẹ̀.
Àjàlá ta nà.
Ìgbà tí ìbọn má ti gba etí ẹ̀. Ohun tó na ọmọ lójú ẹgbàá ló máa wà. Ẹ kò fi ilẹ̀ ní kò yẹ kó nà.
Kò mọ̀ pé wọ́n á lura wọn pálọ̀ ní èlé fẹ́. Ó ń kí fún. Yé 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 yé, ojú mi, ojú mi, yé yé, ojú mi o, yé, ojú mi. Ẹ sà, ẹ wọ, ẹ wọ.
Kí ló ń ṣe lẹ́nu ọ̀nà mi?
Ẹ sà, mi ò ṣe nǹkan kan. Mi ò ṣe nǹkan kan. Ṣe rí.
O gbé etí sí ẹnu ilẹ̀kùn láti máa gbọ́ gbogbo ohun táwa ń ṣe nulẹ̀.
Ah, rárá sà, mi ò gbé tí sílẹ̀kùn.
Kí ni tí ẹ̀ ń wá?
No, bí àǹtí bẹ́ẹ̀kì ṣe wọlé lẹ́ẹ̀kan yẹn, so bẹ́ẹ̀ mi ṣáà ṣe ṣí géètì fún ọ, ó wá dàbí pé táyì tó ń bọ̀ yẹn, àwọn ṣíṣí kan tẹ̀lé wọn bọ̀, ìyẹn ṣáà kó sí mi lójú. Mo á jẹ́ nítorí kọ́ bá mi fẹ́ kọ́ wọn wá gbọ́, mo wá wọlé pé kí n tẹ̀lé wá báyìí pé kẹ́ bá mi fífẹ́ ní sà.
Bá fi gbé ojú sí ẹ̀gbẹ́ ilẹ̀kùn kí ilẹ̀kùn bẹ́ẹ̀ fẹ́ ìṣinṣin kúrò, àbógiri ilé ló fẹ́ kó bẹ́ẹ̀ fẹ́ ìṣinṣin.
Mo fẹ́ wọlé ni sà.
Ó fẹ́ wọlé ni.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ni ohun tó gbọ́ tá à ń sọ nínú rẹ̀?
Nínú ilé sà, mi ò gbọ́ nǹkan kan, mi ò gbọ́ nǹkan pé àjẹ́ kan máa lọ, àbájẹ́ kan máa kẹ́rù àjẹ́ mo ní àjẹ́ láìsí ní táìmù àwọn rèjíìmù àwọn ají bàbá ìlú Òṣogbo.
Ó dẹ̀ gbọ́.
Mi ò gbọ́ anything sà.
Good.
Mi ò gbọ́.
Salary oṣù yìí, èló ló ti yá níbẹ̀?
Ẹ kàn já mi ní half bẹ́ẹ̀ ni sà, 7,500 nínú 15,000 sà. So ó wà kó bẹ́ẹ̀ ni sà, ó kù 7,500.
Okay. All right. Don't worry.
Ẹ sà,
Mo náyọ̀ láti sọ fún ẹ wípé àti èyí tó ti yá,
bẹ́ẹ̀ ni.
mo fẹ́ kó dàpọ̀ mọ́ salary ẹ kó lọ gbà lóde níbi tó ti ń gbà.
Ah, ẹ ṣe sà, mo really appreciate gan. Ṣe ní bẹ́ẹ̀ ṣe ń tọ́jú mi, Ọlọ́run àbá mi tọ́jú ẹ̀yin náà sà.
Àmín.
So kò sí problem, máa lọ gba bẹ́ẹ̀ ṣe sọ.
Tó bá ti wá gbà tán, mi ò fẹ́ kó dé ẹnu géètì lẹ́yìn mọ́ láti èní lọ.
Bẹ́ẹ̀ ni sà. Ah, kí ló dé sà?
Iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀.
Ah, ẹ má jẹ́ kí iṣẹ́ bọ́ lọ́wọ́ mi sà.
Ẹ ó ti bọ̀ ọ́.
Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ ò mọ̀ pé irú yín lẹ máa ń gbọ́ ọ̀rọ̀ lé onílé, lẹ máa ń lọ sọ káàkiri àti ohun tó ṣẹlẹ̀ àti ohun tí ò ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ah, èmi láyé Ọlọ́run ní jẹ́ kí n ríru, èmi á lọ sọ nǹkan tó ṣẹlẹ̀ ń bí. Ẹ sà, ẹ jọ̀ọ́.
Iṣẹ́ ti bọ́ lọ́wọ́ ẹ̀ láti.
Rárá sà, ẹ má jẹ́ kí n lọ lé, kò sí nǹkan kan lé ọ̀dọ̀ wa sà.
Driver, where are you?
Ẹ sà, ẹ sà, kò sí nǹkan kan lé ọ̀dọ̀ wa. Tẹ bá jẹ́ kí n lọ lé kò dáa. Ẹ sà, mi ì gbọ́ anything.
Wà á lọ gbélé ẹ̀ àbí kó lọ wá ṣẹ́ńbò mi.
Ẹ sà, ẹ jọ̀ọ́, mi ò gbọ́ anything sà.
Come on, let's go.
Ẹ sà, ẹ jọ̀ọ́, mi ò gbọ́ anything.
Ó fẹ́ balẹ̀ kún ká mi jẹ́.
Mi ò bá jẹ́, mi ò dì mú sà, mi ò dìlẹ̀kùn yín mú sà.
If God has made us to fly, He would have given us a wing. If wishes are horses, beggars would ride. Àìní sùúrù ìnàkí ló sọ dára igbó.
Ajumi, baby, you looking cool, angel.
Sùúrù.
How you doing?
Ṣó wa òkè ṣá? Sórí ẹ̀ pé ṣá? O tún kí mi.
But listen, listen. Are we fighting? No. You just stopped by and I said hello to you. And you keep ranting on me. Ṣé ni mo kàn ní kí n kí ẹni now?
Oh really? Jọ nítorí Ọlọ́run, bó ṣe wà yìí, bó ṣe rí, kí ló ti achieve láyé ẹ̀? Kí ló ní? Níwọ̀n tó yẹ pé bó ṣe wà yìí, elébi ẹni tẹ́bi ń pa, tó yẹ pé èmi ni màá má tún máa bọ́ ẹ. O wá ló fẹ́ fẹ́ mi, o fẹ́ fẹ́ mi Ọlájùmọ̀kẹ́. Oh normal.
Oh, I got it now. I got it. I got it. Only kí ni mo achieve? Listen. I once lived in the United States of America, Chicago precisely. I just come back home right now to say, yeah, man, I can make my dough. And bó ṣe ń wò mí, tí n bá pawó lé ní, máa lówó lọ́la. I'm proud of my country and that's what I'm telling you right now. I'm going to make money. Just chill and take it easy.
Ṣe tún gbọ́? Ṣe ń gbọ́ wílò tún encourage rẹ̀? Ọjọ́ orí tó gbọ́dọ̀ sí Amẹ́ríkà àmọ́ 15 years tó tún lò lọ́hùn tó fi padà wá, kò sí nǹkan tó mú bọ̀. Green card ò gbà. Light green dábàá tún nọ́mbà tó tún lè fún rẹ̀ ká ló tẹ̀ bímọ sọ́hùn tó lè fa ìfẹ́ bó ṣe jù ẹ́ wálé. Ó tún gbà, ó wá padà wọ, ó fẹ́ fi èmi Ọlájùmọ̀kẹ́ ṣe bus stop ẹ, irú ẹ̀ sí mi. Irú ṣàkìtì ẹ̀ náà ń ṣe bí ọ̀rà, ẹ gbà mí. Oh, okay, ó ti yé mi. Ṣé irọ́ tó máa ń pa fún àwọn girls ẹ̀ ni? Ẹ máa parọ́ orí burúkú fún wọn tó máa wá fẹ́ wọn sílé, ẹ máa fi ìyà jẹ wọn. Ṣé àwọn ọkùnrin tó ń ṣe bíi tiẹ̀ yìí kò ní dáa fún wọn?
Excuse me, man.
Wọn ò ní kúure.
What?
Tó bá tún kúure gan, wọn ò ní sùn re.
Oh, easy.
Jẹ́ gbọ́rọ̀.
Hey, Jumi baby, point of correction, man. Listen, one Jumi Wale, I come back right home here because I believe in my country and I'm going to make it.
Oh, hey, hey.
One Jumi Wale, ṣó yẹn sìn, and I can still make it now.
Ṣé tún ṣé ń gbọ́? Bẹ́ẹ̀tì gan tó ń kúlé ẹ lórí tó lóun fẹ́ fẹ́ ò kẹnu fẹ́ sí irú mi, àlọ́ òwà orí ẹ̀ ò pé mọ́. Olóṣì oníranù, olóòrùn elébi, kò sí nǹkan kan tó ní ẹ bó ṣe rí. Mọ́tò ò ní, ọ̀kadà ò rà, márúwá gan wọn tẹ̀ fi tẹ́ lọ́rẹ̀. Ah, ìyá jẹ́, ìyá ó jẹ́ gan. Irú mi ló wù ẹ́ fẹ́, nǹkan gidi tiẹ̀ wù ẹ́.
Man, yeah, it affects me now. So what's going on?
Náà rèé. Why not the same person? Ṣé bẹ́ẹ̀ mi ni mo fine báyìí? Kí ló wá dé tó jẹ́ pé àwọn ọkùnrin ò ṣe kí n tẹ̀lé mi? Kí ló wá dé tó jẹ́ pé mi ò tẹ̀ ní boyfriend? Why me? Why tó ṣe tẹ̀lé mi? Tó tẹ̀ wá mi, tó tẹ̀ ní àwọn fẹ́ fẹ́ mi, kí ló dé? Kí lẹ ṣe mí? Ṣé bẹ́ẹ̀ mi náà rèé? Àwọn òbí mi rán mi lọ sí school tó dáa. Wọ́n fowó kẹ́ mi, wọ́n tọ́jú mi. Wọ́n máa fi mí yangàn níta ni. Gbogbo ọ̀rẹ́ mi tó jẹ́ pé òṣì lọ ṣe ń school bí ó ṣe ń sùn kiri. Lẹ́ni gbogbo wọn ti fẹ́ ọkọ o. Wọ́n dẹ̀ ti bímọ. Ẹ̀wẹ̀ mi. Ọkùnrin kankan ò tẹ̀lé mi. Kábẹ́lẹ̀ tẹ́ pé èèyàn kankan fún mi lóyún. What am I still here for? Wọ́n tún wá ní ayé ṣe mí. Àwọn ayé wo ló ṣe mí?
Ayé ò ṣe ẹ́ o. Yes, my daughter. Ayé kankan ò ṣe ẹ́, ọmọ mi. And of course, kò sí ayé kankan níbi kan tó ń ṣèyàn. Àkọ́kọ́ náà, mo kọ́kọ́ fẹ́ bẹ̀ ẹ́ ní ẹ̀bẹ̀ kan fún ohun tí mo ṣe lánàá. Fún pé mo fi ọwọ́ ara mi, mo fi na ọmọ mi fún ìgbà àkọ́kọ́. I'm so sorry about that. Ẹlẹ́nkejì, èmi ò mọ reason tó ṣe ń láti mú picture yìí láti yá, tíwọ náà dẹ̀ mọ̀ dájúdájú wípé nígbà tí mọ́mí ẹ̀ wà láyé, picture ẹ̀ yìí ó wà lára pictures tí mọ́mí ẹ̀ fẹ́ràn jù, nítorí pé mo rántí pé mọ́mí ẹ̀ máa ń kẹ́ bí ẹyin báyìí ni. So kí nìdí tó ṣe ń láti yá?
Daddy, why tí mi ò ṣe ní ìyá? Nígbà tí kò sọ́kùnrin kankan tó ń lé mi, mi ò ní boyfriend. Kò sí anybody, èmi nìkan mo dá wà. Kí ni mo wá ń tọ́jú bí picture yìí fún? If me I'm seeing beauty in this picture and nobody else is, what is the purpose?
But still, mo fẹ́ kó gbà pé kò sí ayé kankan tó ń ṣèyàn níbí kan. When it is time, àwọn àgbà ní tó bá tó àsìkò àti ṣòfò àlà. Mo fẹ́ kó gbà pé God's time is the best. Àsìkò Ọlọ́run ló dájú. O ò burẹ́wà, orí ẹ̀ ò dẹ̀ burú. Mo dẹ̀ fẹ́ kó gbà pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí ẹ yìí kì í ṣe ègún kankan níbi kankan. No, mi ò négun nídìílé ìyá, bẹ́ẹ̀ ni mi ò ní ègún nídìílé bàbá. So èmi gangan alára, kò sí ẹni tó gégùn kankan fún mi. Mo ṣe ń láti wá bílí pé gùn ni fún ẹ. O ugly. Lóòótọ́ ìwọ kọ́ ló dájú lágbàáyé, àmọ́ o ò burẹ́wà rárá, ọmọ mi. Eléyìí mú mi gbà wípé kò tí ì tásìkò àti nádé orí ni. When it is time, fúnra ara wa náà la máa rí. Mo dẹ̀ wá gbàgbọ́ wípé àsìkò náà ti wá tó báyìí ní agbára Ọlọ́run. Prayer, prayer, jẹ́ ká túnbọ̀ tẹra mọ́ àdúrà wa.
Ẹ wo Daddy, gbogbo eléyìí tẹ́ ti sọ fún mi sìn, mo ti gbọ́ yín, ṣùgbọ́n tinú ọkàn mi ni mo fẹ́ ṣe. I don't care anymore. Nǹkan tó bá wù mí ni mo fẹ́ ṣe. Bí bá ṣe fẹ́ live life mi ni mo fẹ́ live ẹ̀. Mi ò fẹ́ kẹ́ni kankan kókó wá interfere. Good or bad, I don't care. Ẹ wo Daddy, ẹ jọ̀ọ́, mo ti fẹ́ sùn, it's late.
Mi ò dẹ̀ fẹ́ jẹ́ kí ìyàwó yín wá sí ìbàyẹ̀ kó tó wà máa bá mi fa wàhálà kankan. Ẹ jọ̀ọ́ sà, ó dàárọ̀.
Ẹwà dà mí kò gbé mi. Ẹwà dà mí kò gbé mi. Come down. Me die. Many times before their Many times before their day. Ó bá rọ́jú dúró. Rọ́jú ó máa kánjú. Don't burn your bridges behind you. Ẹyẹlé fẹ̀sìn rẹ̀ àparò, ó ń ṣẹlẹ́yà ẹ̀dìyẹ. Ajá bu ọmọ jẹ bí àtìlẹ́yìn ìbọn fàájà kò ní kégbó jìnnà. Orí bíbẹ́
Here you are. May I sit?
I guess.
You're beautiful.
Thanks, boss. Ain't you the guy from outside?
You got it right.
And the other one with the tuxedo on, I think.
My friend, don't mind him.
Eh, kí ló fẹ́?
No, I was the first person that fancy you.
Eh, ó fancy me from afar.
Mo kó ẹ̀jẹ̀ bàjẹ́.
Ó kó mi jẹ bí Indomie.
In fact, ìwọ ni ayé mi, orílẹ̀-èdè mi.
Wàá gbà. Eh, fẹ́ rush me. Kò sí problem, ọ̀rọ̀ yín ti yé mi. Ẹ̀yin méjèèjì àbí?
Oh, you game? Yes, of course.
Mo gé pa.
We're in the same level.
Lè
I was shopping. Mo rò pé mama.
Máa ṣe kí ni? Máa gara. Bàbá mi, mo wà nílẹ̀ fún ẹ. Ó yá, dábẹ̀rẹ̀ dábẹ̀rẹ̀. Ṣèbẹ́yìn méjèèjì ni. Kí n kò sí wàhálà.
Mo gbà fún ẹ. Ah, ah, look at you.
Kò sí wàhálà. All right now.
Bó ní ká ti bẹ̀rẹ̀?
Mo lọ fẹ́ bẹ̀rẹ̀.
Come on.
Yeah. Ẹ ra sà, ẹ kú àtàrọ sà. Ìlú yìí kọ́ lọ́n ṣàánú wa ni. Ah, àti bẹ́ẹ̀, ẹ kú àmójúbà sà. Ẹ kú ara yá.
Àmójúbà ta ni?
Ah, Princess Betty ni wọ́n ti dé. But ẹ sà, àwọn nǹkan question kan wà tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣùgbọ́n àwọn múdi ń gbà mí kò ń jẹ́ kí n ráyè máa béèrè. Ẹ sà, ibo gangan ni àǹtí Betty lọ ná? Because mo látọjú ẹ̀, mo kàn sáà wò pé ah, ibo náà lọ àárín wọn, wọ́n dẹ̀ dé, wọ́n hàn, mo ṣá wọlé, but ajá àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ sà, ṣe rí dídé tán dé, wọ́n ti graduate gan ni o. Ṣe rí level tán fi wọlé, wọ́n wò pé ah, ṣé àǹtí Betty ti wádìí kan lára àwọn ọmọ tí Olúkòso àyà náà fi lẹ̀ ni? Because wọ́n ṣe fi náà kàn náà fi ràn kan o, wọ́n ṣe fi náà kàn ràn kan náà fi kàn ràn kan o, but wọ́n gbà ju gbogbo ẹ̀ náà lọ sà. Ẹ sà, ibo gangan náà lọ?
Ó fẹ́ mọ ibi tán lọ.
Bẹ́ẹ̀ni.
Lọ Google ẹ̀. Lọ tó bá Google.
Ṣé ọmọ iná ló wá popular débi pé àwọn máa lọ Google ibi tó ń lọ ní orí kan? Ọlọ́gbọ́n ṣàánú yẹn, because security ni èèyàn dẹ́ gbọ́dọ̀ mọ iná náà everybody nílé adẹ̀ ń bèrè wọn fún ṣe kìíní.
Ọ̀gbẹ́ni, kí ló ṣe é tó ń dá sọ̀rọ̀ báyìí?
Ìwọ náà lọ Google ẹ̀.
Kí ló ṣe tó ń dì mọ́ra? And besides, what kind of hard nonsense were you doing at the club?
What I was doing?
Yeah.
Àbí what you did? Irú èèyàn burúkú ò ní ẹ náà. Mo rọ́ ọmọ, mo sọ fún ẹ pé mo like ọmọ yẹn. Mo dẹ̀ jáde lọ pick call. Kí n tó dé, o tí lọ ń bọ́ ọmọ yẹn sọ̀rọ̀ lẹ́yìn mi. What kind of a friend are you?
So ìyẹn ló fẹ́ ní audacity àti wọ́n ọmọ yẹn kúrò wájú mi.
Wait. Ta ni ẹ tí mo lè wọ́ ọmọ kún wájú ẹ? Irú èèyàn wo ni ẹ tí? Báwo ló ṣe important tó tí mo lè wọ́ ọmọ kún wájú ẹ? Mo sọ fún ẹ pé ọmọ yẹn, mo like ẹ, mo like ẹ, I like her so much. No, no. Right now, I am loving her. I love that girl. Mo dẹ̀ fẹ́ serious pẹ̀lẹ́, so nǹkan tó máa dá fún ẹ ni pé kó step aside.
I beg your pardon. Kí mi step aside?
Yes.
Fọmọ orí ìrìn. Ọmọ orí tèmi àti ìjọba pé kò sí nǹkan tá a fẹ́ ọ̀fẹ́ àkànfẹ́ gba lẹ́nu lásán ni. What's wrong with you? Ṣé bẹ́ẹ̀ mi àti ẹni? Irú mo bá máa mú wọn club two some. Ṣé tí ẹ kì í ṣe tèmi kólúkálùkù walk away now? Kí ló ṣe? Wake up now.
Yomi, I think you've had too much to drink. Tó bá yá ẹ kó máa lọ́ọ̀lì ẹ̀.
Ilé mi tí mo débi tí máa sùn sí. Ó jẹ́ gbé champagne jáde ká continue fàájì. Onírà, kí ló sọ lẹ́nu?
Ojú Àwọn méjèèjì ló ń lé mi. Àwọn méjèèjì dẹ̀ mo máa tẹ̀lé, máa fẹ́ wọn papọ̀ ni. Ṣorí lọ́wọ́ yìí, Ọlọ́run kan bless mi ní double portion ni mo dẹ̀ máa embrace ẹ̀ ní gbà bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n, now you're talking. Nǹkan tí mo ti máa sọ fún ẹ nìyẹn. Ṣé ni gbogbo àwọn ọmọ ṣe máa ń ṣe tó máa fọ́ ọmọ olè ọmọ ṣe olè sí? Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí i. Tó bá tún dọ́rùn kọ́ ló máa ṣe kí ni máa jù ẹ́ sínú náà ni mo ti máa ń sọ fún ẹ.
Kí ló dé?
Torí pé wọ́n fún ẹ gbogbo beauty o mọ́ lónìí.
Èmi
Ó sì sọ̀rọ̀ wá tí mo sọ pé Ọlọ́run ò fún ẹ lọ́kọ, Ọlọ́run wá ń bo.
gbàgbé.
Ọkùnrin pọ̀ ń gbòòrò, kí ló ń ṣe ẹ́?
Ó ṣe, ó ṣe, èmi náà dẹ̀ ti rí bẹ́ẹ̀. Mo dẹ̀ ti gbà bẹ́ẹ̀ pé yes, this is my time to shine.
Ẹ̀hẹ́n.
Sórí mi, bó bá ṣe ń bọ̀ ni màmá gbà. Màmá ṣe kí màmá gbà wọ́n ni.
Oh yeah.
Sórí, nítorí ẹ̀ mo ṣe kí fún ìyàwó bàbá mi. Mo bú báyìí kíá, ó sáré já mi lẹ́nu, ó tú mi lẹ́nu kí ni. Sórí, ilé ẹ̀ máa sùn lálẹ́ yìí o. Ẹ Júmi, ṣe bá lọ club lálẹ́?
Ah ah, àti pé kò sí wàhálà, máa wọ̀ rí ohun kan tó ṣẹlẹ̀ oṣù màá tún máa introduce ẹ sáwọn ọkùnrin kan.
À lọ. Kò sí wà.
Àwọn alálùbárí kan àwọn tó bá rí wa sọ pé ẹ́ ó yẹ kó ra kí ló máa jẹ?
Ó ṣe baby mi. Food. Ah, baby girl, I'm not hungry.
Kí ló dé?
Ṣé lọtí?
Ah ah ah, ẹ kí ló fẹ́ mu?
Ọtí tó yí. Ọtí tó máa set brain mi. Bá lọ mu wá. Ṣé ìtawá dé club yẹn báyìí? Wà á kọ́kọ́ gbẹ́sẹ̀ yẹn báyìí.
Ọmọ mi, ó yá fún ẹ.
Bàtúkà ẹ gídé. Kí ni?
Ó tún wá bàjẹ́ mi gan sá. Ẹ wà lákọ ẹ ń ṣẹ́ gbogbo ẹ̀ dọ́kọ̀ sá. Ah, kí ló dé?
Èmi mo kọ́ ẹ ṣẹ̀. Àwa nìyẹn.
Ah, ọmọ ń bọ̀.
Mo ń dúró dè o. Jojo ṣọ́ọ̀gẹ̀.
Ìyàwó.
Bàdé bàjẹ́.
Hey! Ó ń ṣẹlẹ̀, ó yá.
Ọ̀yá bá ń dà, bá ń dà, bá ń dà.
Ó yá.
Ohun tó wù ní wá, ohun tó
Dà sí. Oyin bu mi.
Ah, ọ̀rẹ́ mi, ó yá.
Ìyẹn náà ti tó, ìyẹn náà ti tó. Ó ṣá kú tiẹ̀.
yanjú.
Ah,
Tó bá dára tí kò bá wù ní nǹkan.
Ló ṣe ẹ́.
ọmọ tí wàá bàjẹ́ mi gan báyìí.
Ọ̀yá dà cheers, dà cheers.
One man's trash is another man's treasure.
So cheers night.
Hey, ó yá, baby.
Ohun tó wù mí kò wù ọ́ ní kì í jọmọ ìyá méjì fẹ́ bìnrin kan. The souls that sees beauty may sometimes, sometimes walk alone. Oh.
Oh my God. Betty, where are you? Láti 4 days ago, mi ò fojú rọ́mọ mi. Oh my God.
Kí ló dé tẹ́ ẹ̀ wọlé wá sùn? Ṣé nítorí ọ̀rọ̀ Betty náà ni? Ẹ kò fi mí nìkan lẹ̀ sínú yàrá látàrí. For 2 good days ẹ wá nínú ilé, ẹ wá sínú ilé.
You can imagine, ṣé kò tó torí 4 days ago tí mo ti rọ́mọ mi nù. Mo bá ọmọ mi sọ̀rọ̀ lánàá, you can imagine, club lọmọ mi wà tó ti ń dá mi lóhùn. Ó dẹ̀ sọ fún mi pé òun máa wálé. Ààrí nílé, ààrí lọ́fíìsì, ó wá ní kò tó ń torí.
Darling, Betty ò kì í ṣọmọ kékeré. She's an adult. Ẹni tó mọ̀ tún yàtọ̀ sósì ẹ̀. Ó ṣáà ti pè yín, ó sọ fún pé òun wà okay. So èmi believe pé tó bá ti ṣe nǹkan tó fẹ́ ṣe tán, á máa bọ̀ nílé, ó mọ̀nà lé náà.
Ó ti ní òun wá òkè, so kí n má worry láti wá ọmọ. Odindi ọmọ. Oh, so tí ewúrẹ́ àbádìyẹ èèyàn bá sọnù, ó mì pé àti ẹ̀ ní bọ́dà láti wá rárá. Talk less of ọmọ odindi èèyàn. Àbí kí ló mean?
Betty ní fóònù náà, ó dẹ̀ ti pè yín pé òun wà okay.
Ẹ mo understand, mo understand ẹ kò lè yé ẹ, kò lè yé ẹ. Yes, ẹni tí nǹkan bá ṣe rí ló máa yé. Káyé pé wọn náà ti dàbí amọ̀ ni wàá mọ kí ni ohun tí mò ń feel right now. Wàá mọ bó ṣe ń ṣe mí. But ìwọ náà ò tí ì bímọ now. So n tó máa sọ ló sọ yẹn, don't worry. Ah, hey, oorun. Mi ò lè sùn.
Èmi náà ò tí ì bímọ. Ìyẹn èmi náà. Ẹ ṣé o.
Thank you. Ìwọ náà, thank you. Ah. Kí ni wàá ṣe? Kí ni ìtumọ̀ ìyẹn mi náà? Ẹ ṣé o. Ṣé wọ́n ló ń bọ́ mi nísìn? Àbẹ́ máa rí kíní yìí. Gbogbo tí yọjú oorun, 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 oorun all the time. Bóyá lo tiẹ̀ mọ̀ pé tiẹ̀ gan pẹ̀lú ohun tí mò ń rò. Ìwọ gan kó mi sí rònú. Mo gbé ẹ sílé látijọ́ yìí, àgbọ́pá, àgbọ́pó. The only one tá tún ní ó sọnù, ó ní ká má wá. Báwo ni mi ṣe ní wá?
Èmi á mọ̀ pé ajáde apẹ̀rẹ̀ ní èmi á máa waste time and energy. Màá máa waste gbogbo ẹ̀ lé ẹ lórí.
Ọ̀pẹ̀lẹ̀ ló jí ní kùtùkùtù òwúrọ̀, ó gbéra ìṣẹ̀lẹ̀ pérégedé. Adé fún pérégedé tí í ṣe èyí ojúmọ́ mọ́. Ojúmọ́ ti mọ́ ọ̀yẹ́ mà ti là pérégedé. Bá a bímọ tuntun àfẹsẹ̀ halẹ̀, bá a fẹ́ mọ lójú àìràn. Ire! Ọ̀bàrà òbòdì ìdí ọmọlé. Ẹ jẹ́ kí kankan lè yán tayín díẹ̀. Yẹ̀dá fún Ọ̀rúnmìlà àjànà. Bàbá lórí ìgbàjẹ níyàwó ẹbọ wọn ni ó wá ṣe. Ifá mọ̀ fore sọ̀rọ̀ ọmọdé yìí o.
Ifá ṣeun.
Ifá ní kí ọ.
Èmi náà kí Ifá o.
Ọ̀rúnmìlà ní iṣẹ́ pẹ̀lẹ́. Ifá said I should greet you.
Mo kí Ifá bàbá.
Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀ pọ̀ wá béèrè sọ̀rọ̀ ọmọdé yìí.
Ọlọ́run ṣe.
Ifá sọ pé ajé ní ń bẹ lára ọmọdé yìí. Òun là Bẹ́ẹ̀ ni.
Ajé.
Òun là bá mọ̀ pé ní bú owó.
Ìbú owó.
Bẹ́ẹ̀ ni. Ẹni tó bá sì fọmọdé yìí sílé, ire ọlá, ire ajé, ọlá ńlá yóò mọ̀ gbé pẹ̀lú rẹ̀ ni.
Ọlọ́run ṣe.
Àmọ́ ọ̀rẹ́ rẹ ni ò ní jẹ́ o lè rí fẹ́.
Bàbá Ifá jánà, ọ̀rẹ́ mi gangan ló ń kọ́ dí mi níbi àti rí ọmọ ìfẹ́ ń sìn. Ifá jánà bàbá.
Kò sí nǹkan méjì tó fà á. Torí ọmọ náà ti lọ ṣèwádìí sọ̀rọ̀ ọmọdébìnrin. Òun náà ti rí i pé ajé ni. Òun ló ṣe ń ránṣẹ́ ọmọ dandan lápò òun ò fẹ́. Mo sọ fún ọ lọ́jọ́ kìíní àná tó ló fẹ́ ṣògùn owó tí mo ní kó o mọ̀ ṣe. Ìfà ló wọlé tọ̀ ọ́ yìí. Ìwọ ló mọ bọ́ọ̀sì wọmọ ìmọ̀ra tí ò ní jẹ́ kó bọ́mọ lọ́wọ́.
Ọ̀rẹ́ mi ti lọ wádìí ọmọbìnrin. Ok bàbá, bí èmi ṣe mọ̀ yìí tí mo mọ̀ pé àgbẹ̀ ìkùlé mọ iye odù tó wù ní ọpọ́n fa nìyí.
Ifá ni.
Bàbá, bẹ́ẹ̀ dẹ̀ ṣe lágbára tó yìí, bẹ́ẹ̀ ṣe tún fẹ́ tì mí lẹ́yìn, ṣé ọ̀rẹ́ mi tún sì lè, ó tún sì lè gba ọmọ yìí lọ́wọ́ mi náà?
Kò lè dánwò.
Kò lè gbà á. Ẹ lájẹ́ lọmọ yẹn, alálùbáríkà ọmọ ni. Bàbá ẹ ṣé.
Àmọ́ nǹkan kan wá ni o.
Ah bàbá, ah bàbá, ẹ gbàgbé kọ́kọ́rọ́ yòókù. Kọ́kọ́rọ́ tó máa bẹyìn ajá jẹ́ gan lọ̀rẹ́ mi yẹn, ìyẹn ní kẹ́ bá mójútó. Bàbá, máa pè yín, máa mo ṣe lákànnà bá yín lọ, máa fọ́ ọ̀dọ̀ sí i. Bàbá, later sir, I will see you later sir.
Kò sì jẹ́ kó sì gbọ́ nǹkan tí Ifá wí. Ó dà náà.
Sùúrù, sùúrù ló lóhun gbogbo. Sùúrù ló lóhun
Daddy, ẹ kúlé sir.
Betty, láti òdìndín one week ago, ibo ló gbà lọ? Look at my daughter. Irú aṣọ wo ló wọ̀ yìí? And of course, what has come over you? Kí ló dé?
Daddy, I don't understand gbogbo questions tẹ́ ń béèrè lọ́wọ́ mi o. Mi ì dẹ̀ mọ̀ bí tí mo tẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní dá yín lóhùn torí ẹ kò dáàbò mi lẹ́ẹ̀kan náà ni.
But bá ṣe rántí ni màá dá yín lóhùn. Ó dàbí ẹ bẹ̀rẹ̀ pé bo mo wà látọjọ́ yìí. Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi mo wà. Ìkejì, ẹ bẹ̀rẹ̀ pé why tí mo ṣe múra báyìí. Daddy, kò sí nǹkan kan tó ṣe dressing mi o. Bí a ṣe múra ń sìn leléyìí o. Ìkẹta, bóyá ẹ bẹ̀rẹ̀ pé what have come over me. Daddy, nothing has come over me. I'm just tired, I'm bored, and I want to explore the world. I want to see different things and just live my life, okay? Daddy, kò sí nǹkan kan tó ṣe mí o.
Oh my God. This is not my real daughter. I don't think, mi ò rò pé ọmọ mi, ṣé kí n ṣe pé mix up wà somewhere, kó má jẹ́ pé ẹnìkan lo mask ọmọ mi or something.
Mask? Daddy, kò sí mask o. This is me. I'm your daughter. Enjoy yourself, Daddy. See ya. Fair change. Marry you later, sir.
Betty.
Yes, Daddy.
Betty.
Daddy.
Oh, ah, what you get me? Yes, what you get me?
Betty, now, why are you doing this to me? Why, Betty? Betty, I love you too much. O lè máa ṣe gbogbo eléyìí sí mi. Betty, why ṣe máa fẹ́ mi kó máa fẹ́ yọ̀ mí? Irú yọ̀ mí yẹn fún kí ni? O lè máa fẹ́ mi kó máa fẹ́ yọ̀ mí now.
I mean, kí ló fẹ́ jẹ́ kí n ṣe? Yes, I like you more. But Yomi ló wá kọ́kọ́ bá mi sọ̀rọ̀, mo dẹ̀ ti gbà fún.
Betty, irú obìnrin wo ló máa ń ṣe yẹn tó máa máa fọ́ ọ̀rẹ́ méjì papọ̀ lẹ́ẹ̀kan náà? Ìyẹn náà ò dáa, kò proper now.
But wọ́n lè ti pọ̀ jù, rubbish òṣì wo nìyẹn?
Oh, no, don't do that to me. Please. I am sorry. I'm sorry. Betty, all I'm saying is that I love you too much and I can't stand the sight of seeing you in the arms of another man. Please, please.
So you love me?
Yes, very much.
And if you love me, wà láti ní sùúrù ni. Because ṣé bí mo ṣe wà yìí, mo fẹ́ jẹ ayé mi to the fullest ni. Mi ò dẹ̀ fẹ́ jẹ́ kí nǹkan kan ní mí lára. So if you know you can be patient.
Mo gbà, I will be patient. I've always been patient. But nǹkan tí mo sọ ni pé tó bá tiẹ̀ fẹ́ fọ́rẹ̀ẹ́ méjì, àbí tó bá fẹ́ fẹ́ lómi, kò yẹ kó jẹ́ Yọ̀mí náà. Yọ̀mí léèyàn tó ń fẹ́. Ojoojúmọ́ ló máa ń promise ọmọ yẹn pé òun máa fẹ́, òun máa fẹ́. Mi ì fẹ́ kó lọ bọ́ sọ́wọ́ ni. I love you too much. Please.
You be patient.
Yes. And I love you.
You love me.
Yes, I do.
I need a smoke.
Okay, you want to?
Etí ẹ̀ dín ni. Báwo ló ṣe ń ṣe báyìí? I need a smoke. Get me a smoke.
I need to ask. Weed, skunk, or cigarette?
A freaking cigarette.
Yes, ma'am. Oh, sorry, yes, dear. Honey, I'll be back. Okay. Okay. Hey, okay. Here you are. Oh, my God. I love you. Ṣe kìíní ẹ̀, ó jẹ́ kó máa look kind of sexy. It's beautiful.
You love me.
Yes, very much.
And you respect me.
Yes, I respect you.
Huh. Stay right there. I'll be right back.
We'll be right back. Oh. Ah. Ah. You love me. Stay here, I'll be right back. Ah, ṣé mi ti dọ́kọ̀ délé dání mọ́ báyìí? Ah, wọ́n dẹ̀ ní, wọ́n dẹ̀ lóun náà ló dá káfẹ́. Obìnrin wo leléyìí? Àti ẹ̀ mọ̀ bóyá right yà àbí kí n jókòó gan lọ. Ẹ máa dúró báyìí. Kò sí nǹkan tó pọ̀ fún fẹ́.
Gají! Gají! Bọ́lá wà. Lọ ra cigarette wá fún mi.
Sìgá? Kí lẹ fẹ́ fi ṣe?
Mo fẹ́ fi se oúnjẹ ni. Gbà.
Ẹ fẹ́ fi sìgá sí oúnjẹ? Ṣọ́ wọ́n ti ń fi sìgá sí oúnjẹ ni?
Ìwọ ọmọ yẹn tẹ́lẹ̀.
Ah, mi ò mọ̀. Ah, igbó ni mo mọ̀ kán fi ń ṣe oúnjẹ. So ẹ̀yin náà já sí. Ah, that's good, that's good. Ah ah, mi ò mọ̀ pé já sí báyìí o. Ah ah ah, Ọlọ́run, ká ní kò ń ṣe pé bó ṣe jẹ́ ni. Ah, Ọlọ́run, madam, ó yẹ kí n máa fẹ́ yín ni.
Gají, o like me?
Mo like yín gan ni o.
Ẹ̀ẹ́.
Ah, ẹ lè mọ̀ mo ṣe like yín tó. Ah, bẹ́ẹ̀ ṣe wà kò sígbà tí àwa nulẹ̀ tí mi ń kó yín jẹ. Ah, mo like yín gan o.
Irọ́ ni o. Kí ló dé tó ṣe wá sọ fún mi?
Ah, mi ò mọ̀ pé ẹ máa gbà fún mi. Ah, ojú wa ń tì mí ni.
Ah.
Ah, Ọlọ́run. Ah, tẹ bá dẹ, ah, Ọlọ́run, tẹ bá yẹ pé lè fi tinútinú gbà fún mi lóòótọ́, ah, ẹ máa enjoy mi o.
Ẹ̀ẹ́.
Ah, mo máa nà yín gan o.
Nà mí bíi ti báwo?
Ah, kò ń ṣe nínà pé bóyá mò ń kó kinní fún blue blue. Ah, ẹ mọ blue. Ah, ah, máa ṣe bí ọṣẹ ṣe ń ṣojú nulẹ̀ gan ni o.
Ẹ̀ẹ́.
Ah, lórí pápá, ah, máa dára gan o. Ah, mo gùdù gan bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí. Mo máa ń play ju àwọn Ronaldo àti Messi gan lọ.
Nẹ́ẹ̀mà ńkọ́?
Neymar ó kéré, ọmọ tèmi ní Neymar. Àjọ lọ the same secondary school ni.
Irọ́ ni o.
Ah, ìgbà tó lóun fẹ́ máa lọ play ball, kóun fẹ́ kó Nàìjíríà ní bá bọ́ jẹ́ sí mi pé ìwọ máa lọ, jẹ́ kémi dúró síbí.
Kóun máa lọ.
Kóun máa lọ.
Ẹ̀ẹ́.
Ah ah, Ọlọ́run.
Kò sí wàhálà. Bá ń lọ ra sìgá yẹn wá.
Ẹ ti gbà.
Gají, lọ ra sìgá yẹn wá fún mi ṣùgbọ́n.
Ah, just like that. Ọmọ rèé, ìwọ lọ wá, màmá nàyàn bàjẹ́ nu ilé yìí o. Wá, ah, mo dẹ̀ fi ìyà jẹra mi látọjọ́ yá, ara mi dẹ̀ bù máṣọ.
I swear on my life, kò sí nǹkan tó fẹ́ ṣe. Mo mọ̀ kó fẹ́ bá yé ọmọ yẹn jẹ́ ni mo dẹ̀ nígbà fún ẹ.
Bóyè, mo ń wọ̀n ẹ́ fọmọ ilé fún mi, má jẹ́ kọ́rọ̀ ọmọdé ba ọ̀rẹ́ mi àti ẹ̀jẹ̀ o. Má jẹ́ kó bàjẹ́ o.
Ta ló ń bá ẹ̀ṣọ́ rẹ̀? Sọ reason fún mi gangan tó ṣe fẹ́ kú sọ́run ọmọ yẹn.
Mo fẹ́ fẹ́ ni, ìfá mo fẹ́ fi ṣìyàwó ni.
Oh my God. Ah, ṣé kò ṣe ọmọ Betty torí ká fi ṣe túnṣọ mi jẹ́ ẹ̀ náà nìyẹn?
Yes, of course.
Ó fẹ́ fi ṣe ìyàwó?
Yes, of course.
Ok, ọmọbìnrin tí wọ́n ń gbé kiri tó lọ fẹ́fẹ́ tẹ́lẹ̀ tí fẹ́ ṣe wedding, ìyẹn ń kọ́.
Ẹ problem tèmi nìyẹn.
Problem ti ẹ nìyẹn.
That's my problem.
Problem ti ẹ nìyẹn. Oníranù, oníranù tó ń wájú alájẹ kiri, ajé tí ò belong sí.
So o ti bẹ̀rẹ̀ sí ní investigate fiancé mi. O ti bẹ̀rẹ̀ sí ní investigate ìyàwó mi.
Yomi, are you not? Sórí ẹ ti gbálẹ̀, orí ẹ ti dàrú.
Máa wá jẹ́ kó yẹ.
Tó bá gbé ọmọbìnrin ẹ níyàwó ẹ again, I will punch you right in the face.
Ah, máa jẹ́ kó wá mọ̀ wípé má ṣe lògùn má mọ̀. If you remain obstinate on this issue, you will face the consequence.
Yomi, oh,
This time around, it's not chicken and chicken, I promise you.
oh, threaten me.
I promise you.
Yomi, you are dead. Yomi, okay, you want to kill yourself, abi? Lórí ọ̀rọ̀ ọmọ yẹn, I will just kill you. I will kill you. Ẹ ẹ o, àwọn ṣe máa pe ìyàwó mi ìyàwó ẹ̀. Ah.
Gají, Gají. Ibo lọmọkùnrin lè gbà lọ báyìí? Wọ́n máa ń ṣe bẹ̀bẹ̀ nínú ilé ìkẹ́. Ó fi géètì sílẹ̀, ó dẹ̀ jáde lọ láì sọ fún anybody. Gají, Gají, kí ló ń ṣe mẹ́rin?
Betty.
Daddy, kí lẹ fẹ́ ṣe? Ẹ má try ẹ̀, sir.
Gají.
Àwọn náà wọlé wá bá mi, àwọn náà wọlé wá bá mi. So kó dẹ̀ máa dàbí ìgbà tẹ́ pé wọ́n ní pé kí ẹ̀wọ̀n ajẹ sàárà yẹn wá lọ́jọ́ wọnú. So òrè tí ò dẹ̀ kọ́ mọ̀ ni. Ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ má lòdù ẹ̀ṣẹ̀ yẹn sà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ fọ́ọ̀tì mi kọ́ sà, fọ́ọ̀tì mi kọ́, fọ́ọ̀tì mi kọ́ sà, fọ́ọ̀tì mi kọ́, fọ́ọ̀tì mi kọ́ sà, ẹ jọ̀ọ́ sà.
Báwo ni? Ṣàlàáfíà ní jàre.
Ẹ má bínú pé mo pẹ́ o.
Ah, no, no. No, mo bínú.
Ó ga, mo rí yín o. Ẹ jẹ́ ká wọlé kí n bá yín wà kan.
Ẹ no, mo wà okay. Ọ̀rọ̀ kan tó ṣe pàtàkì ni mo wá rí ẹ fún.
Bàbá bóyá ẹ ṣe dáadáa. Láti jọ ṣé ọ̀rẹ́ yín ò sọ pé mo máa ń béèrè yín?
Ok, yín ni ò jẹ́ kárí tọ̀hún jàre.
Ṣé ó dijọ́ wedding wa kí n tó fojú kan yín? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Ọ̀rọ̀ wedding ẹ̀yẹn gan mo bá wa. Ọlọ́run aláàánú kó jẹ́ kí wedding ẹ̀ ṣe ṣe.
Àmín.
Ọ̀nà tó fi máa ṣe ṣe lẹ́kìn torí ẹ̀ wá. Èmi ò kí ń sọ̀rọ̀ yẹn lẹ́yìn omi rẹ̀ kí n parọ́. Ó dẹ̀ jọ́ ọmọlúàbí èèyàn ni mo ṣe wá sọ fún ẹ. Èèyàn dáadáa ni ẹ. Pé fóònù kó béèrè lọ́wọ́ Yọ̀mí pé ta ló ń jẹ́ Betty.
Betty.
Ẹ jẹ́ kí n ṣàlàyé Betty fún ẹ. Betty yẹn ọmọ pupa ni, ó ga. Ìyàwó àfẹ́sọ́nà tèmi ni. Mo ṣẹ̀ṣẹ̀ ni mo fẹ́ introduce ẹ̀ sí ẹni. Kí dẹ̀ ni ọkọ àfẹ́sọ́nà tiẹ̀ rí Betty fún? Ó dẹ̀ ní dandan Betty lòun tún fẹ́ fẹ́ǹsì. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé ọmọ gidi, ọmọ alálùbáríkà tó fi hàn gbogbo wa ńkọ́ tó ló fẹ́ fẹ́. Ó dẹ̀ ní kémi gbẹ́nu sọ̀hún, kò sí nǹkan tó kàn mí bẹ́ẹ̀. Ó ní mo sọ fún ẹ, mi ò sọ̀rọ̀ ẹ̀yin o, gbé fóònù ẹ kò pé o.
Wọn bí pọ̀rìpọ̀rì bàbá ìdá kò tó bẹ́ẹ̀. Bọ̀dá Bóyè, ẹ délé gbọ́, kò tó bẹ́ẹ̀ o, kò tó bẹ́ẹ̀.
A house divided against itself can never, never, never stand. As you make your bed, so you lie on it. Life is what you make it. Ó bá rọjú dúró.
Kí ló dé?
Ẹwà dà mí kò bẹ́wà tilẹ̀ dà mí tí kò gbé mí.
Mi ṣàlàyé gbogbo bó ṣe máa ń ṣe yìí náà. Ṣé nítorí ọ̀rọ̀ ọmọ yìí náà lè ṣe sùn báyìí? Ah, ẹ má ṣe báyìí fún mi. At least ẹ tiẹ̀ sùn díẹ̀. Ẹ sùn àbí iṣẹ́ ẹ wò, ẹ má sọ mí dopò sọ gan-an. Ah.
Òkú ọ̀sán gan-an. Kí mi má sọ ìwọ di òkú ọ̀sán gan. But ìwọ ready láti sọ èmi lẹ́nu lórí ọ̀rọ̀ ọmọ kan ṣoṣo tí mo bí láyé lọ́run. Kò lẹ́gbọ́n, kò lábúrò, kò níyàá, bẹ́ẹ̀ ni kò lọ́bà kan. Ó bá mi ro bí ìgbésí ayé ọmọ mi ṣe máa dá. Àwọn problems tọmọ mi ní, ó fẹ́ nǹkan bá mi kó pè mí sí ìjókòó báyìí pé ẹ jọ̀ọ́, solution rèé o, báyìí la máa ṣe. But ó kàn wà lórí tiẹ̀ ṣáá ni. Always kì í máa fún wọn ní attention.
Ẹ bó tẹ́ mọ̀ pé mo
Kí ló dé báyìí ẹ̀yin obìnrin tó fi jẹ́ pé ìmọ̀tara ẹni nìkan ó pọ̀ jù yín lọ?
Ẹ má bínú. But ẹ̀yin náà mọ̀ pé mo ń try best mi. Ẹ mọ̀ ni àwọn àbí ṣé wọ́n sọ fún yín pé mi ni mo wà á di ọ̀rọ̀ ẹ ni? Ẹ mọ̀ pé mi náà ń try, mo ń try best ara mi now. But ọmọ tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ yìí, àjọmọ̀ pé ó máa ń rìn kiri ni.
Ìwọ kọ́ ló wá ń di ẹ̀. Ó mà ṣe o, ó mà ṣe o. O ò tí rẹ̀ ni sọ fún ẹ pé ìwọ ló wà ń di ẹ̀. Oh yes. Gbogbo ibikíbi tá a dé, ọwọ́ ẹ ni mò ń bá ń bẹ̀. Yes.
Ọmọ tí ń rí nǹkan tó nu ọmọ tó ju ẹgba lọ, ẹ wá ń pariwo òṣì. Ẹ wo bí láyé yín, ẹ má ṣe ọlọ́pàá mi sọ̀rọ̀ òṣì mọ́ o. Kí ló dé? Èmi ni mo ní fẹ́ fi arúgbó ara yín kẹ́ fi fún ọmọ kékeré ni. Ẹ lánàá gbàgà yín sí ẹnu bó ṣe wù yín. Ọmọ tí yín wá bíbẹ̀ á wò mí ṣùṣùṣù, á wá inú òṣì sí mi lára. Bàbá náà adé àṣẹ the same thing. Listen, ta ló mọ̀ bóyá gbogbo òṣì tẹ́ ń ṣe kiri nígbà táwọn kékeré, bóyá òun ló reflect lórí yín àtọmọ yín. Ẹ fìgbà kan jókòó lọ́jọ́ kan kẹ́ ẹ wò.
Wò ó rí, kẹ wò ó látòkè délẹ̀, kẹ wò pé ah, bí òṣì tó ń ṣe àbí ó ní psychological problem. Ẹ rọ́wọ́ ẹ wá dé bíbáyìí tẹ wá sọ fún mi pé mi lèmi ṣe ọmọ yín. Ẹ wá ń lanu òṣì, ẹ ń wánu sí mi lára. Ẹ wo bíbáyìí, èmi ni mo jẹ̀bi tí mo fi yàrá mi lẹ̀ tí mo wá sùn tì yín bíbáyìí. Bẹ́ẹ̀ mo ráyè tí mo bá yín rojọ́ òṣì, ẹ lanu òṣì bó ṣe wù yẹn sọ̀rọ̀ sí ọmọ èèyàn lèmi náà.
Ọmọ èèyàn. Wọ́n ti sọ fún mi tẹ́lẹ̀ o. Ẹni tó fi arúgbó fẹ́ ọmọ kékeré lóbìnrin, ntójú ẹ̀ bá rí kó fara mọ́.
Ah, Yomi, mo gbádùn ara mi gan.
Same here. You know, you once told me I'm the best sex you ever had.
But mi ò purọ́ now.
And you said it touches this place.
Oh, má dà nǹkan mi lẹ́ o.
Yeah, aside that, ìyẹn kọ́ ló ń ṣe mí o.
Kí ni ẹ̀?
Jẹ́ ká settle down now. Let's marry. Yes, let's get married.
Yomi, mi ò ní mi ò marry ẹ, mo ṣáà ti sọ fún nǹkan tó máa ṣe. Tí wọn náà bá ti ready, mo ti ready nìyẹn. But for now, mo gbádùn ara mi ni o.
Kí ni ká ti ṣe bọ̀bọ̀ gòtẹ́ tó ṣe ń tẹ̀lé káàkiri ẹ̀ bóyá?
Ah ah, kí ló ṣe bóyá? Mi ò ṣàpòrọ̀ fẹ́yìn méjèèjì pé mo ò fẹ́ yín. Wọ́n ló máa dé, wọ́n ló máa ṣèkọ́ tó yín need láti ṣe. Tó bá dẹ̀ ti ready, èmi náà máa ṣì máa live life mi ni. Mi ò ṣàpòrọ̀ pé mo ò fẹ́ yín méjèèjì.
No.
Ẹhẹ́n, so.
Yomi, ìkànnì, ìkànnì, àṣírí ẹ ti tú.
Ah.
Ìwọ ní bẹ́ẹ̀ bá mi
Kí ló ṣe débi báyìí?
You're married. Yomi, you're married.
No, I'm not married. It's complicated. Seriously, what's the problem? Seriously, I'm telling you, I am.
Who is this thing?
I have never been married. Please, I will explain. Seriously, I will explain. Just calm down. I will handle it. I will handle it. I will handle it. Just calm down.
Kí ló dé kí n ṣe wọ́n ṣe mi níwájú mi tó ní mi lẹ́yìn?
It's okay.
Eléyìí tẹ̀mí tó bá dé half caste tó fẹ́ wá sọ fún mi kò sí half caste ni ẹ máa ṣe half caste fún ẹ.
Calm down now. I can handle it. Seriously, calm down. Calm down. Calm down. I can handle it. Calm down. I can handle it.
Ah! Ah! Yomi, you're so dead. You're so dead. So, you're so o lè kọ́ ló wọlé. Yomi ló ṣeré mi báyìí. Ok. Kí ni kọ́lọ́pàá gbé idiot kó tì mọ́lé. Kí ẹ kí n ya gbogbo kìíní. Kọ́lọ́pàá rí. Ẹ kí n pọlọ́pàá wá. Ẹ kí n ya fọ́tò léyìí. Wọ́n máa lọ sẹ́wọ̀n, máa dẹ̀ tó pa. Play with fire. Ah, ayé ẹ ti bàjẹ́, wà á kọ́kọ́ lọ sẹ́wọ̀n, máa pa ẹ́, wà wálé wọn máa dẹ̀ pa ẹ́ sẹ́wọ̀n náà. Ah, ti fọ́ wáìnì mi.
How are you?
Fine, sir.
O need láti hide ẹ. Mo ti rí gbogbo ohun tó fẹ́ hide fún mi. But I am not after that. Where is my daughter?
Mi ò rí ọmọ yín, kò sí lọ́dọ̀ mi. Mi ò rí.
Yes, I know. Mo mọ̀ pé o máa sọ bẹ́ẹ̀. Ó rí Betty.
Mi ò rí, sir.
You are joking. Listen. Jùmọ̀kẹ́ àbí?
Yes, sir.
Wọ́n ti jẹ́ kí n mọ irú èèyàn tó jẹ́. Mo dẹ̀ débí, mo dẹ̀ bá bẹ́ẹ̀. Bad influence ló jẹ́ sí ọmọ mi Betty. Wọ́n dẹ̀ ní wọ́n ló hide ẹ̀, ọ̀dọ̀ ẹ̀ ló ń gbé. Rubbish tán náà ń ṣe náà rèé. Kẹmọ tí mo gógóró, sìgá, igbó and all that. Mo wá fẹ́ kó wò mí dáadáa.
Èmi kọ́ ni mò ń kọ́ ọmọ yín kọ̀kọ̀kọ̀. Òun ló lóun fẹ́ fìlà kan. Mi ò dẹ̀ lè force ẹ̀ pé kó má ṣe nǹkan tó bá wù. Òun ní kẹ́ mọ́ ọmọ yín fò.
Very good. Bí wọ́n ṣe ròyìn ẹni mo bá ẹ. No problem. Look at my eyes straight away. Tó bá ti ń gbọ́ nípa mi, tó o bá rí mi rí, èmi lórí lẹ́nu. Wo bí màá jẹ́ kí orí gbèdìrú kó wo iṣẹ́ tí ṣe ń ṣe. Kí ajá ẹ kó dùbú ẹkùn lọ́nà. Jẹ́ kí èékánná kó tọwọ́ bọ náà mọ̀ kó rí iṣẹ́ tí èékánná ń ṣe. Màá fi ẹ́ làkàlàkà bí omi àdárọ̀. Tó bá kọ̀ tó bá produce ọmọ mi, I repeat, tó kọ̀ tí o produce ọmọ mi fún mi, mo fẹ́ fún ẹ ní second chance. I am going right now. Tí n bá fi máa padà dé, tí mi ò bá rí ọmọ mi, you are in trouble. Mi ò fẹ́ mọ owó tí family ẹ ní. Mi ò fẹ́ mọ irú ipò tẹ́ wà. Position. Mi ò fẹ́ mọ irú ọlá tẹ́ ní. Bàbá yín mú nǹkan lẹ̀. Good day.
Wọ́n ti lọ. Wọ́n lè ṣe kankan. Gbogbo èèyàn kan lẹ́nu ni. Wọ́n, I want to live my life bó bá ṣe wù mí and I don't want anyone to interfere. Kí ni?
Èmi náà mọ̀ pé wọn ò lè ṣe kankan. Ìdí nìyẹn tó fi jẹ́ pé bẹ́ẹ̀ mi gan ṣe wà yìí kò kan èmi gan mọ́ ń sìn. Bẹ́ẹ̀ ni mo sọ. Ṣé o mọ̀ pé mo mọ daddy ẹ̀ dáadáa? I know what is capable of doing. Mo mọ daddy ẹ̀ dáadáa. Bí mo dẹ̀ ṣe wà yìí, mi jẹ́ kí ọ̀kan kékeré rán mi lẹ́wọ̀n. Abúlé làwọn parents tèmi wà. Wọn ò dẹ̀ mọ bí mo ṣe ń live life mi ń gbé báyìí.
Jùmọ̀kẹ́.
Jọ kí àṣírí má bàa tú, mo fi Ọlọ́run bá bẹ̀. Mo fẹ́ kó excuse me.
Ah.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ kó yẹra fún mi fúngbà díẹ̀.
Jùmọ̀kẹ́, kí n kúrò nílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Daddy ò lè ṣe nǹkan kan náà, Jùmọ̀kẹ́.
Yọmi.
God, my days. Kí ló ń ṣẹlẹ̀? Bóyá fẹ́ pa mí. Bóyá fẹ́ pa mí. Lẹ́yìn tó dá proposed marriage mi rú tán.
Hey, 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 easy. You can't smoke here. I mean, easy, easy. You can take this, like it. Yeah, nice wine. Yeah.
Sparkling wine.
Yeah. What? Ah! Ẹ gbà mí. Hey, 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 stop it! Nígbà wo ló dà báyìí ná? Nígbà wo ló di gbogbo eléyìí? Nígbà wo ló sọ̀rọ̀ ẹ̀ dì báyìí? Ojú sí bí mo ṣe mọ̀ ẹ́, ọmọ tó ti léere jáde ni. Ọmọ alálùbáríkà tó fi ń tọrọ, èmi náà máa ń mu gbogbo kinní, mi ò mú mọ́ nítorí pé mo fẹ́ tẹ́ ẹ lọ́rùn ni. Ó wù mí kí n fẹ́ ẹ, ṣùgbọ́n.
Ṣùgbọ́n kí ni? Ṣùgbọ́n kí ni, Tóba?
Tó bá dá mi lóhùn, mo máa para mi sí ẹ lọ́rùn ni. Dá mi lóhùn. Okay. Wọ́n ti sọ fún ẹ pé mi ò rẹwà tó, àbí? Okay, wọ́n sọ fún ẹ pé mo láìsàn kan lára, pé mo ní wárápá. Oh, okay, wọ́n sọ fún ẹ pé mi ò lè bímọ. No, dá mi lóhùn.
Rárá.
So kí wá ní? Tóba, I want you to be my husband. Ìtìjú ló mú mi tí mi ò lè fi sọ̀rọ̀. Mo wá ń dúró dè pé kí wọ́n sọ. Bọ̀ kí ni wọ́n wá sọ fún mi? Ó ní ò fẹ́ fẹ́ ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi ló ń wọ̀n ẹ́ fẹ́.
Ah, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ṣó yẹ ẹ́ sìn? Kò rí bẹ́ẹ̀ rárá. Ìwọ ló wù mí fẹ́. Bẹ́ẹ̀ ni, mi ì mọ bí mo ṣe máa sọ ni. Sórí ọjọ́ tó wá bá mi yẹn, mo ti mú nǹkan, mo gbáradì. Ṣùgbọ́n nígbà tó dé tí mo ráwọ̀ ire lára ẹ̀, àwọ̀ òbùkún, àwọ̀ dùnú, àwọ̀ ayọ̀, mo wo nǹkan tí mò ń ṣe, gbogbo ẹ̀ dàrú mọ́ mi lójú. I mean, I lost it there. Òun ló jẹ́ kí n wò pé kí n má kàn pè é wá lásán ni mo ṣe sọ pé ọ̀rẹ́ mi mo fẹ́. Ṣàánú mi, mo wá fi Ọlọ́run bẹ̀ ẹ́. Mo ti jẹ́wọ́ ohun tó ń ṣe mí fún ẹ, orí ìkúnlẹ̀ mo wà ẹ́. Fẹ́mi, ó rẹwà, ó láìsàn, ó ní kankan, ó lè bímọ. Fẹ́mi. I'm ready.
Tóba, òun kà jẹran pẹ́, ṣùgbọ́n òfun ò gbà. Tóba, it's too late. Mi ò lè fẹ́, it's too late.
Too late kẹ̀? Sọ fún mi, kí ló ṣẹlẹ̀?
Tóba, lóòótọ́, you're a good man. I love you, but.
You said you love me. I mean, gbogbo ṣe làágùn gbàgbà mi, má jẹ́ n kú.
Tóba, you're a good man and I love you, but má jẹ́ kí n fi tèmi kó bẹ́ẹ̀. Mi lè ṣe, kò lè possible, kò lè work, not we can't be together. Tóba, for 8 good years, mi ò ní kankan ṣe pẹ̀lú ọkùnrin kankan. Ìwọ dẹ̀ ni ọkùnrin tó jẹ́ ọ̀rẹ́ mi tó wà nínú ayé mi, and I wanted us to be together. Nígbà tí mo wà ní yunifásitì, ọkùnrin kan nìkan mo ní, just one boyfriend. Mi ò ṣe ṣìnà, mi ò sùn kiri, mi ò ṣe anything. Tó bá jẹ́ nísìnyí, èmi ni wọ́n á jìyẹ. Tó bá jẹ́ pé mo ti mọ̀ ni, màá ti máa ṣe ṣìnà yẹn tipẹ́.
But wait, I'm lost here. Òun ń jìyà ẹ̀ tó bá jẹ́ pé o ti mọ̀. Kí ló ń ṣẹlẹ̀? Talk to me, please. Talk to me.
Ṣòro tí ọjọ́ tó wá bá mi sọ̀rọ̀ Jùmọ̀kẹ́. Bóyá bíi 3 days later, dókítà pè mí, ó ní kí n sáré máa bọ̀ lọ́sibítù.
Yeah, Miss Betty.
Doctor.
Result test tí ẹ wá ṣe ní ọ̀dọ̀ wa yẹn fún malaria.
Mi ò tẹ̀tí wà alright nísìnyí gan-an. What? Doctor! HIV positive. Ṣé ayé mi o?
Miss Betty, ah, kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Èsì result tí a rí nìyẹn nígbà tá a ṣe test yẹn.
Doctor, kí ni mo fẹ́ ṣe?
Ẹ fọkàn ara yín balẹ̀. Ṣe àìsàn tẹ̀ ń wo ìyàwó yẹn kò máa ń pariwo ẹni kò kí ń pààyàn o. Nǹkan tẹ̀ ń ṣe gangan ló ń pààyàn. Tí ẹ bá ti ń lo àwọn oògùn tí a prescribe fún yín, ẹ máa wà okay.
Doctor, gbogbo nǹkan tẹ́ bá ní kí n ṣe ni màá ṣe. Ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan. Ẹ jọ̀ọ́, ẹ má sọ àṣírí yìí fún èèyàn kankan, ẹ jọ̀ọ́.
Miss Betty, ṣe rí secret yín, ó save lọ́dọ̀ títí wa. Àwọn òun ṣèyàn bẹ́ẹ̀ yẹn. Ẹ má worry, ẹ fọkàn ara yín balẹ̀.
Yẹ mo gbé doctor. Doctor. Ah!
Ẹ Miss Betty, ẹ má gbàgbé pé mo sọ fún yín pé nǹkan tẹ́ ń ṣe gangan ló ń pààyàn. Àìsàn yẹn ò kí ń pààyàn. Àìsàn yẹn ń pààyàn.
Ah! Mo gbé. Níbo ló ti kó?
I don't know.
Ta ló kó rà?
I don't know.
Oh my God. Okay.
Torí mo ṣe ní pé kò fi mí lẹ̀, mi ò fẹ́. It's too late. Mi ò fẹ́ fi tèmi kọ́ bẹ́ẹ̀. I can't marry you. Kí gbogbo ọkùnrin kan jìyà. Ibi kan sáwọn ti kọ. Ṣé bẹ́ẹ̀ yọ lọ́kọ̀ fún mi? Let them all have it too.
Okay.
They don't love me. They want my money. So they have to share the illness with me too.
They don't have to.
Yes, they do.
They don't have to. Listen, listen, you don't have to do that. Listen, kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Nítorí ẹ̀ ló ṣe wá ń kó àrùn ran àwọn ọkùnrin káàkiri. Eh? Eh? Okay, Wò ó sìn bó ṣe ń ṣe yìí, ṣé o mọ̀ pé o lè torí ẹ̀ lọ sí ẹ̀wọ̀n?
Toba.
That's what they call jungle justice.
I don't care.
You should care.
I'm not. I said I don't care.
You should.
I don't care. Let them all die. Let everyone die.
Okay, please, darling, can you do me one favor, please? Just one. Sórí ọ̀rọ̀ tó wà lẹ̀, onílé dì sọ́wọ́, àlejò dì sẹ́rù ni. Ká ní pé èmi náà ti wà bold enough, not minding if I'm not that financially strong as you are, kí wá bẹ́ẹ̀ n tó ń ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀.
Ó ti ṣẹlẹ̀.
Okay, má bínú, can I say this? If you promise me you're going to stop, bó o ní ṣe mọ́, màá fẹ́, I'll marry you.
Tó bá wá fẹ́ mi.
Yeah.
In this condition.
Yeah, I will, I promise you.
Toba.
Yeah, I will. Please, I promise you I'll marry you. Trust me, I will. I will.
Toba.
I will marry you. I promise you.
Toba.
It's okay. It's okay, my darling. It's okay. It's okay. It's okay. Wọ́n lè treat it. Don't lose hope. I promise. I'll marry you. I'll marry you, my darling. I will marry you. I will. I'm sorry. I'm sorry, darling. I'm sorry.
Níwọ̀ lẹ́yìn ní kò dọ́là, òkú méjì máa bọ́ lọ́rùn lé.
Orí ẹ ti dàrú.
Okay.
Òkú méjì ò lè lọ sọ́dọ̀ Ọlọ́run, òkú kan ló máa lọ.
Bring it on.
Ìwọ gan lòkú yẹn tí wà lọ.
Ṣé níwọ̀?
Ó wọnú ilé mi wá.
Ṣé níwọ̀?
Ó ti mọ̀ pé wá kú ni.
Ṣé níwọ̀?
Ajá tó wọlé ẹkùn afẹ́sẹ̀ afẹ́jẹ̀wẹ̀.
Èyí la máa mọ̀. Ṣé o rántí 10 years ago tí bàbá sáwọn gáràjì tó sèfẹ̀ lọ́wọ́ mi tí mo kọ́ fún ẹ?
Ìwọ fọ́ọ̀kì ìta fi jẹun lásán ni màá fi gún ẹ lọ́rùn máa pa.
Yẹ́ ó ti gbàgbé. Oh, my dear, my love, you knew I was here.
The love of my life. How are you?
I knew you would come for me.
Please.
Touch me.
But don't touch her.
Don't touch my woman, Joe.
Oh, it's me.
But be quiet.
Yes, ma.
Are you both arguing because of me?
Yes, so he came here to argue.
He wouldn't allow me have you.
She's here. She's in my house. My love.
My love.
Are you both okay? Don't touch me.
I'm okay. It's not. Òun ló wá bí tó wá bá mi argue nínú ilé mi.
No, kò fẹ́ consider pé
Excuse me! Ah!
má jẹ́ kó bínú náà.
Gbẹ́ni sọ́jọ́. Baby, what do you want?
I came here to tell you both something.
Maybe you just go upstairs, freshen up.
Upstairs wọ́n lọ sọ.
This is my house.
Shush, you are so loud.
Báwo ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí?
Àbí?
This is my house, baby, and you are here for me. I know that. And I love you.
Ta ló ní ilé àlàpà?
You both should just shut up.
Yes, ma'am.
I can't marry either one of you.
Ah, wọ́n kọ́ tó fà.
No, no, no. You cannot marry him, but you can marry me.
Sori kan tó fà. Sori kan tó fà.
Oh, shut up.
You cannot marry, but you can marry me.
Shut up.
Be quiet!
My love.
I can't marry either one of you because I'm HIV positive.
Jesus. Jesus Christ. Jesus. H.I. Jesus.
Daddy, Daddy, jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ dáríjì mí. Iṣẹ́ èṣù ni, Daddy, Daddy, ẹ jọ̀ọ́. It wasn't my fault. Ilé ayé kò sú mi ní. Mo lè bẹ̀rẹ̀ sí ṣèrànú kiri. Lẹ́yìn ìgbà yẹn náà ni mo ti lọ kọ́rọ̀ AIDS, Daddy.
What?
Daddy.
Ó ṣe kí ni?
Daddy, mo ní AIDS.
Àrùn kò gbóògùn.
Daddy, ẹ jọ̀ọ́.
Àrùn kò gbóògùn.
Daddy.
Ah!
Daddy.
Betty,
Daddy, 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 Daddy.
I am finished.
Daddy, I'm not finished. Daddy, ẹ jọ̀ọ́, yín nìkan mo ní.
Oh God.
Daddy. Daddy, I'm ready to repent. Daddy, please. Daddy, no. Daddy.
God. My God.
Daddy, oh.
Oh.
Daddy.
Betty.
Daddy.
Betty.
Daddy. Daddy, I'm ready to repent. I'm ready to change. Olúwa o. Daddy, ẹ dáríjì mi. Daddy, mi lẹ́lòmíì. Daddy. Daddy, I was tired of my life. Gbogbo ikú oṣù mi ni. Òun ló wá mọ́ mi tí mo bẹ̀rẹ̀ sí rìnrìn gbére, Daddy. Daddy, ẹ jọ̀ọ́. Daddy, ẹ má bínú sí mi. Daddy.
Wá darí ẹ̀ṣẹ̀.
Daddy, Daddy.
Ẹ wá darí ẹ̀ṣẹ̀ jì. Àrùn kò gbóògùn.
Daddy, mi lẹ́lòmíì, Daddy. Daddy.
Ah!
Ẹwà dà mí kò. Bẹ́wà
Àlàáfíà fún lè yí o.
Ah, ẹ káàbọ̀ sir.
How are you, gentleman? Pastor, ẹ máa bọ̀. Ẹ jókòó.
Ẹ jókòó sir. Ló wá lè jókòó báyìí sir.
Betty ńkọ́, ibo ló wà? Betty. Betty. Betty.
Wọ́n lọ bá mi bọ̀. Ó lọ bá mi bọ̀ omi wá sà.
Ó lọ bẹ̀ bọ̀ mi. Oh.
But Daddy.
Oh, how are you?
Fine, sir. Ẹ káàsán sir.
Ṣàlàfíà. Jókòó. I see. Ó ní àlejò àbí?
Yes, sir. Daddy, Toba ni, yes, sir.
Oh, Tọ́ba tó sọ̀rọ̀ ẹ̀ fún mi.
Bẹ́ẹ̀ni, sir.
Oh, how are you, gentleman? Ṣàlàfíà ni.
Adúgbò sà.
Gbogbo ilé ńkọ́?
Wọ́n wá sà.
Ah, good. Ó dáa tí wọn náà wà níbí. Inú mi dùn. Pastor, ọmọ mi tí mo sọ fún yín rèé tí mo ní need a deliverance. Pastor, torí ẹ̀ ni mo ṣe gbé wọn wálé ni.
Ẹ ṣeun, sir.
Pẹ̀lẹ́, báwo ni?
Mo wà, sir.
Ṣàlàáfíà ni?
Adúpẹ́, sir.
Jọ̀ọ́, kí lorúkọ ẹ?
Betty ni, sir.
Betty.
Yes, sir.
Betty. Betty. Ẹ jọ̀ọ́, kí ni orúkọ ìyàwó yín? I mean, ìyá Betty.
Kí ni ìyẹn tún ní ṣe? Anyway, Rẹ̀mílẹ́kún lorúkọ màmá yẹn.
Rẹ̀mílẹ́kún Adébọ̀wálé. Olúwa Olódùmarè o.
Sir, ṣe mọ́ mọ́mì mi ni?
I wonder o.
Ah, ah, Rẹ̀mí.
Bẹ́ẹ̀ni, sir.
Betty, mo mọ ìyá ẹ Rẹ̀mílẹ́kún bí ẹni mọ náírà. Ìyá ẹ ló wà lẹ́yìn àìlọ́kọ rẹ̀.
Ah.
Bẹ́ẹ̀ ni.
Ṣótán. Ṣótán, ṣe mẹ́mi là jẹ́ àbí? Èmi ni mi ò jẹ́ kó rí ilé ọkọ gbé. Ẹ kò sí wàhálà, kò sórúkọ tá ì tí pè mí nínú ilé yìí tán.
Hey, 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 woman, shut up.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o.
Hey, please, please, take care easy.
Please kí ni? O gbọ́ o.
Junction, ṣe sùúrù. O gbọ́, o gbọ́.
You see?
Pásítọ̀, mò ń gbọ́rọ̀ àlàyé yín o jàre.
Kó tó di wípé Olúwa pè mí sínú iṣẹ́ ìgbàlà yìí, tó pè mí tó rán mi níṣẹ́ tí mò ń jẹ́ yìí, babaláwo hánrán hánrán ni mí.
Oh.
Babaláwo tó gbóná. Nígbà náà, Rẹ̀mílẹ́kún jẹ́ ọmọ dáadáa sí mi. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ni mo ṣe fún un. Bó ṣe pè mí lórí aago nìyẹn.
Hello, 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 bàbá.
Àló,
Èmi ni bàbá, èmi ni, èmi ni.
Rẹ̀mílẹ́kún ọmọ mi, mo mà réwú lọ́sàn-án. Ṣé kò le o, ṣé kò sí nǹkan kan?
Bàbá, ká má bàa réwú ni mo ṣe pè yín o. Ká má bàa réwú ni ẹ̀yin nìkan lè dẹ̀ lè gbà mí bí mo ṣe wà yìí. Ṣé mo pọ́ ọmọ tó bá da, wọ́n ní ti bàbá ni. Èyí tí ò bá da, ìyá náà máa ń tì sí lọ́rùn. Kí ọ̀rọ̀ mi má bàa wá rí bẹ́ẹ̀ ni mo ṣe pè yín o, bàbá ẹ gbà mí o.
Kí ló sọmọ rẹ? Ó ṣàìsàn ni.
Bàbá kò ṣàárẹ̀ ẹ́. Ṣé ọmọ ni òun rẹwà lọ́mọ mi rẹwà ni bàbá? Ẹ́ ṣé tó bá lọ léèwé, gbogbo bí ọkùnrin ṣe ń pè é tó ń bá sọ̀rọ̀ ló ń sọ fún mi, kò fi kọ́kọ́ pamọ́ fún mi bàbá. Ṣùgbọ́n nǹkan tó ń bà mí lẹ́rù ni wípé kó má bàa wá máa lọ gbà fún wọn bàbá. Kọ́rọ̀ mi má bàa wá já síbi tí mi ò fẹ́, ó ní mo ṣe ń pè yín, ẹ gbà mí, ẹ̀yin nìkan lẹ lè gbà mí bàbá. Bàbá, fọ́tò mi mú wá nílé yìí.
Tó ẹ kí ló kọ rẹ̀?
Betty Adébọ̀wálé Smart.
Betty Adébọ̀wálé Smart, ọmọ Rẹ̀mílẹ́kún. Ọ̀rúnmìlà ṣe kó o gbọ́ o. Ará Adó Èwí, ará Èjìgbò Èkòró, ará Ìwọ̀nrán níbi ojúmọ́ tí ń mọ́ wá, ará Ifẹ̀ owó dáyé, kékéje lóde Ìwéré, Ẹ̀rùnmọ̀ ní lóde Ìjẹ̀ṣà. Ọ̀rúnmìlà ṣe kó o gbọ́ o. Ohun o bá wíre mo máa wí o. Èyí o bá sọ ni mo máa sọ o. Tèní ń tèní, tàná ń tàná, ẹran mímí lẹkùn ń jẹ, ẹkùn wọn kì í jẹran ìkàsì. Ah.
Ṣèmi kì í ṣe ọ́ nígi oko fi ń dádé borí, òwú òtútù ò ti bí wuyẹ̀wuyẹ̀ tilẹ̀. Ẹ ṣeun, ẹ ṣeun. Ń bọ̀. Yeah. Ọ̀rúnmìlà ṣe kó o gbọ́ o. Ará Àdó Èwí, ará Èjìgbé kòró, ará Ìwọ̀nrán níbi ojúmọ́ tí ń mọ́ wá, ará Ifẹ̀ owó dáyé, kékeje lóde Ìwéré, ẹrùnwọ̀n lóde Ìjẹ̀ṣà. Ọ̀rúnmìlà ṣe kó o gbọ́ o. Èyí ò bá wíre mo máa bẹ́ẹ̀ wí o, èyí ò bá sọre mo máa bẹ́ẹ̀ sọ o. Tèní ń tèní, tàná ń tàná, ẹran mímí lẹkùn ń jẹ, ẹkùn kan kì í jẹran ìkàsẹ̀. Ìwọ Betty, ọmọ Rẹ̀mílẹ́kún, ọmọ Adébọ̀wálé Smart, láti òní lọ gbogbo ẹwà ara rẹ pátápátá àwọn ọ̀rúnmọlẹ̀ ti gbà sára àwòrán yìí. Ọkùnrin kankan ò ní wọ̀ ọ́ mọ́ o, ò ní wọ ọkùnrin kankan mọ́. Ohunkóhun tí ń bá ń ṣe ọ́ láti wákàtí yìí lọ, ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n mọ̀ rí o, ọ̀tọ̀ ní tí wọ́n mọ̀ rí o, wọn ò ní rí ọ gẹ́gẹ́ bí ẹwà rẹ yìí ṣe wà yìí o. Ire. Rẹ̀mílẹ́kún. Gbà. Àwọn ọ̀rúnmọlẹ̀ ti fàṣẹ sí. Bẹ́ẹ̀ ni wọ́n ti fàṣẹ sí.
Ẹ ṣé.
Bó ṣe wà lọ́wọ́ rẹ̀ yìí, kọ́kọ́ ọmọ rẹ̀ yìí sí síbi àwòrán òun, kó o sì kọ nọ́mbà rẹ̀ sí. Á wàá mú wọlé, á tún ṣe àwọn nǹkan sí. Ó ti dòun nìyẹn. Iṣẹ́ ti ṣe, iṣẹ́ ti ṣe. Ìkìlọ̀ o, ìkìlọ̀, pamọ́ dáadáa o, pa àwòrán yìí mọ́ dáadáa o. Ó di ọjọ́ tó bá tẹ́ ẹ lọ́rùn tó o fẹ́ kó lọ́kọ, bóyá ńgbà tó bá parí ẹ̀kọ́ rẹ̀ tó ti di ẹni ọkùnrin ló fẹ́ kó lọ́kọ, ọ wàá mú àwòrán yìí, ọ fàyà pèrègede. Tó o bá ti lè fàyà lẹ́sẹ̀kẹsẹ̀, gbogbo ẹwà rẹ̀ ó padà wá. Gbọ́ o, fi eléyìí sí ọwọ́ òsì rẹ o, kó o pamọ́ dáadáa. Ọmọ ológo ni bó ṣe wà yìí o, ọmọ ológo ni látọ̀run wá o. Òun ló fà á tí wọ́n fi ń lé káàkiri káàkiri. Lákọ̀ọ́kọ́, nígbà tó bá délé ọkọ, ọkùnrin yòówù tó bá fẹ́, nítorí pé ìfàyàlùyà òun pẹ̀lú ọkùnrin, ọkùnrin yòówù tó bá fàyàlùyà pẹ̀lú ọmọ rẹ̀ yìí, ó ti dolóríire, ọkùnrin ọ̀hún ti dolóríire, ó ti dolówó, ó ti dọlọ́rọ̀. Bó ti wù kọkùnrin ọ̀hún ó tòṣì tó láti bẹ̀rẹ̀ ìgbésí ayé rẹ̀, tóun pẹ̀lú ọmọ rẹ̀ bá ti lè fàyàlùyà, ó ti dolóríire. Torí ẹ̀, tó bá ti tẹ́ ní ilé ọkọ gbàna, tó bá ti fàyà, yóò rọ́kọ. Tó bá yìí ti lọ́kọ, òun àtọkọ ẹ̀ wọ́n mọ̀ ṣe ayé wọn lọ. Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé, mo dúpẹ́ o bàbá. Ṣé ọmọ tẹ́ ń wò yìí, ẹyọ kan ṣoṣo tí mo ní láyé lọ́run lélẹ́yìí o.
Tó.
Mi ìwà ní lajú mi lẹ́ẹ̀ máa jẹ́ kọkùnrin kan bà láyé jẹ́. Ó ní mo ṣe tètè wá kẹ́ tètè bá mi wá nǹkan ṣe sí i. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó dáa. Ẹ̀yìn ó tiẹ̀ dá bó ṣe tètè ṣètò ẹ̀ yìí. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá. Ṣé ọmọ yìí, wọ́n ti sọ fún wa ní ṣọ́ọ̀ṣì bàbá ẹ̀ pé ọmọ ológo ni, pé ká má fi ọ̀rọ̀ ẹ̀ ṣeré rárá. Wọ́n ti sọ pé ẹni ọkùnrin tó bá ba láyé àjọṣepọ̀ báyìí, òun ló máa máa lówó lọ ni. Òun lọ́rọ̀ ẹ̀ ṣe ká mi lára tí mo ṣe ní kẹ̀tìtẹ̀ bá mi wá nǹkan ṣe sí. Mi ìfẹ́ kán bá ń bà láyé jẹ́.
Yóò dáa. Nígbà tá a wá parí ohun gbogbo yìí, mo ní kó o kọ orúkọ rẹ̀ sí lára, kó o sì kọ nọ́mbà rẹ̀ sí. Tó bá ti ṣe bẹ́ẹ̀, ń gbà lọ́wọ́ rẹ̀, ń mú wọnú ilé agbára. Nínú ilé agbára lọ́dọ̀ àwọn ọ̀rúnmọlẹ̀. Ṣé tí n bá pe nọ́mbà rẹ̀ yóò gbé?
Àá gbé.
Tó bá ti gbé, a bá sọ̀rọ̀, a fi kànlẹ̀ lórí, ń mú padà fún un. Tó bá mọ̀ lọ.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá, mo jẹ́rìí yín. Ẹ ṣé, mo dúpẹ́ o. Àmàrí yín bá ọtí iná níbàjẹ́.
Àṣẹ, àṣẹ.
Ẹ ṣé mo dúpẹ́.
Láti ọjọ́ náà ni mi ò ti rí Rẹ̀mílẹ́kún mọ́.
Daddy. Ah.
Oh my God.
Ṣé?
Oh, no wonder.
No wonder. Àbájọ ṣe rí màmá ọmọdé yìí tí ẹ̀ ń sọ látàárọ̀.
Yes.
Ó ti ṣaláìsí 10 years ago.
Jesus Christ.
Motor accident ló ní. Ọjọ́ tí màmá ọmọdé máa ní accident tá à ń sọ yìí, òde Ọ̀yọ́ ló ti ń bọ̀. Àbá tiẹ̀ má tètè gbọ́. Ọlá fọ́tò ọmọ ẹ̀ tó fi sí inú báàgì ẹ̀, wọ́n wá kọ fóònù nọ́mbà ọmọ ẹ̀, wọ́n kọ sẹ́yìn fọ́tò yẹn. Ìyẹn náà fi pè wá la fi mọ ohun tó ń ṣẹlẹ̀. Ká tó débẹ̀, òkú ẹ̀ làbá ká tó dọ̀ sí.
Jesus Christ.
So òun láti jẹ́ pọ́dọ̀ yín ló ti ń bọ̀ ǹjọ́ náà.
Lọ́yọ̀ọ́.
Lọ́yọ̀ọ́.
Bó ṣe jẹ́ gan nìyẹn. Ah! Kábíyèsí Olódùmarè. Gbogbo ẹ̀ náà ìgbà ìmọ̀ ni, àwọn ìgbà àtijọ́ ni. Gbogbo wa náà láti kọsẹ̀. Kí Ọlọ́run kó má jẹ́ ká ṣìnà mọ́ kó tó dípa àmọ̀nà ká tó mọ̀nà. Píkṣọ̀ tẹ wá rí nínú báàgì náà nígbà tí ìyá ẹ̀ ní accident yẹn, píkṣọ̀ náà dà?
Èmi ti ya fọ́tò, mo ti ya ọjọ́ yìí, mo kàn bínú ni, ìbínú gan tí mo kàn yá dànù ni. But mo tún wá notice pé lẹ́yìn ìgbà tí mo ya picture yẹn, àwọn ọkùnrin kan ṣùrù bò mí ní left and right, just from everywhere. And not long after that ni mo tún find out pé mo wà HIV positive.
Hallelujah! Ọmọ mi ò ní àrùn kankan o. Bẹ́ẹ̀ ni.
Pásítọ̀, ẹ má wulẹ̀ tán. Wọ́n ti sòótọ́ fún lọ́sípírù. Òun tán ó ti confirm ẹ̀. Ó ti ní, ó ti ní.
Chief, ọmọ mi ò ní àrùn kankan, kò ní àrùn kankan. Ṣé mo sọ fún yín pé babaláwo hánránhánrán ni mí tó gbóná? Ara ohun tá a ṣe sí inú píkṣọ̀ yẹn ni wípé ohunkóhun tó bá ń ṣe ẹ́, ìdàkejì ẹ̀ náà máa rí. Torí bá ń fọ́ ẹ, tó bá dọ̀dọ̀ dókítọ̀, inú rírun náà máa rí. Bára bá ń ro ẹ́, ohun tí wọ́n máa rí ní hospital ni wípé bóyá ẹsẹ̀ dídùn àbí nǹkan kan ọ̀tọ̀ ní nǹkan tó máa rí. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Ìwọ padà lọ ṣe test báyìí. Lọ ṣe test, wàá rí pé ò ní nǹkan kan. Yes, hallelujah.
Yeah, you see, I told you. I told you.
Pásítọ̀,
Olúwa ṣeun.
ẹ wá ríran báyìí. Ṣe rí i pé kò dá ká máa wá ohun tí ò sọnù. Ó ṣeé ṣe tí kì í bá ń ṣe wípé màmá ọmọdé yìí ó ń wá ohun tí ò sọnù kiri. Ó ṣeé ṣe kó má kan àgbákò tó lọ́kàn níjọ́ náà. Ẹ kí tiẹ̀ ní tó wá burú lórí pé ọkùnrin ń rọ̀ṣì ọmọ ẹ̀, obìnrin kankan. Yes, agreed. Ká tiẹ̀ wá gbà pé o fẹ́ protect ọmọ ẹ pé ó ṣì kéré. O tí fẹ́ kọkùnrin máa tẹ̀lé. Àdúrà ni.
Bẹ́ẹ̀ni.
Ah. Ó ga ọ. Ó kọ ẹyọ kan, pásítọ̀.
Yeah.
Ṣe mọ̀ pé ìwákùwà lèèyàn máa ń wá ohun tí ó sọnù.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí ńgbà tí ọ̀rọ̀ ti ń ṣẹlẹ̀ nínú ilé, ọkùnrin sá fọ́mọ mi, ọmọ mi ò lórí ọkọ oríṣiríṣi. Ṣe mọ̀ pé ẹni tí nǹkan ẹ̀ sọnù nìkan lára ẹ̀ mọ́. Gbogbo àwọn tó kù tán bá wà nítòsí, gbogbo wọn ló lóòrùn. Lórí ọ̀rọ̀ yìí, mo fẹ́ kẹ́ bá mi bẹ ìyàwó mi because mo ti fi rẹ́dẹ̀rẹ́dẹ̀rẹ́ lára. Even àti sọ débi wípé àbóhùn ló wà nídìí ọ̀rọ̀ ọmọ mi. Please, ẹ bá mi bẹ̀ kó forgive me.
My dear, lọ ní sùúrù dáadáa, kò sí wàhálà kankan mọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run gan ṣe sọ nínú ìwé mímọ́ ní àárín kan nínú àdúrà, ó ní Olúwa dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá. Ọkọ ẹ̀ sọ wípé òun ṣẹ̀ ẹ́, dáríjì bí wòye Ọlọ́run ṣe ń dáríjì wọ́ náà.
Pastor, mo ti dáríjì wọ́n.
Tinútinú.
Bẹ́ẹ̀ ni, Pastor.
Hallelujah! Praise God! Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa o, Ọlọ́run Olódùmarè aláàánú jùlọ nínú àwọn ọ̀run.
Ẹwà dà mí kò gbé mi. Ẹwà dà mí kò gbé mi o. Ẹwà Ẹlẹ́fẹ̀sìn rẹ̀ àparò ó ń ṣẹlẹ́yà ẹ̀dìyẹ. Ajá bu ọmọ jẹ bí àtìlẹ́yìn ìbọn fàájà kò ní kégbó jìnnà. Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. A house divided against itself can never, never, never stand. As you make your bed, so you lie on it. Life is what you make it. Ó bá rọjú dúró.
Ẹwà dà mí kò
Bẹ́wà tilẹ̀ dà mí tí kò gbé mí.
Ẹwà dà mí kò gbé mi.
Mi ò ní kánjú jọ lọ́rọ̀ lọ. Káwọn lè dá.
Many times before the day.
Òjò
Ó bá rọ́jú dúró.
Má ṣojo.
Don't burn your bridges behind you.
Bálákàrà ò tilẹ̀ ká àkàrà àgbàdà rẹ̀.